Mà síbi tí òde o, ẹgbẹ́sẹ̀ wá kábàáyìn polówó. Tẹ́ bá fẹ́ polówó, tẹ́ bá fẹ́ polówó, tẹ́ bá fẹ́ polówó, tẹ́ bá fẹ́ polówó. Ó yá lórí ètò yìí, láyé àti gbọ́ yín, láyé àbáwọ̀ gbá ọwọ́jà erin wá. Kò má síbi tí òde o, ẹgbẹ́sẹ̀ wá kábàáyìn polówó. Ó yá Quadri Hamzat. Oyin tó wà lórí ahọ́n ẹ̀ kò ní padà kó di kíkorò.
Ǹjẹ́ wọ́n ní ẹgbẹ́ orí yín sókè, ẹ̀yin inú ọ̀nà, kájùmọ̀ gbé yín sókè, ẹ̀yin ilẹ̀kùn ayérayé.
Ọ̀lẹ́ ó máa gbọ́ gbogbo ojú tó ń wò.
Ṣé ẹ rántí pé ohun tá a máa ń lò wọlé nìyẹn lọ́pọ̀lọpọ̀ ìgbà tá a bá ti fẹ́ wọlé sórí ètò ńgbà mi? Ṣùgbọ́n gbà tó di pé lásìkò ìgbà kan àwọn èèyàn ti á fẹ́ sọ di pé dandan dandan bá a ṣe gbọ́dọ̀ wọlé sórí ètò nìyẹn. A kí yín pé káàbọ̀ sórí àkọ́tún ètò yín, ètò wa. Ṣé ẹ mọ̀ pé ètò yín ni ètò wa ni, ètò tá a pè ní Current Affairs. Ǹjẹ́ ẹ mọ̀ pé láti bí ọdún mélòó kan tá a ti ń mú ètò Current Affairs tá a ti mú wá sí etí ìgbọ̀nyín, ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń tẹ̀lé wa tipẹ́ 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 ni wọ́n máa ń ṣàlàyé fún wa wípé gbogbo ìgbà làwọn fi ń gbádùn àwọn nǹkan tá à ń ṣe. Nítorí pé ẹ wá ń gbádùn wa ní gbogbo ìgbà, àwa náà fi àsìkò yìí sọ fún yín pé a ní dúró, a túbọ̀ máa tún tẹpẹlẹ mọ́ láti túbọ̀ máa ṣe dáadáa ju bẹ́yìn gan ṣe lérò lọ. Ẹ ṣé gan ni, ojú òní tí yẹn kó àdúró tì. Abala ibi tá à ń lọ láàárọ̀ yìí, abala ibi tá à ń lọ lọ́sàn-án yìí, abala ibi tí à ń lọ ní alẹ́ yìí, ó dìpẹ́ lórí àsìkò tó bá bá yín lápá ibi tẹ́ ẹ bá wà. Ṣùgbọ́n kó tó di pé mo lọ sórí ètò, ẹ jẹ́ kí n kọ́kọ́ kí gbogbo àwọn aráalé, kí n kí gbogbo àwọn tó jẹ́ pé wọ́n ti darapọ̀ mọ́ wa lórí ètò bá a ṣe ń sọ̀rọ̀ yìí. Mo rí mẹ́sẹ̀gì ẹnìkan sìn, wọ́n ní kí n bá wọn kí matron QH Radio dáadáa o. Máa sọ fún wọn, mo ní mi ò ní kọ́kọ́ kí matron. Tèmi dẹ̀ yé mi, tèmi yé mi, mi ò ní kọ́kọ́ kí matron wa. Mr Bashir láti Belgium, wọ́n ní kí n bá wọn kí matron wa dáadáa o. Ẹ mo gbọ́ yín, ẹ̀yin ti kí matron ìyẹn Lọ́lí Mama. Wọ́n ní kí n bá wọn kí matron wa ìyẹn Lọ́lí Mama. Wọ́n ní kí n bá wọn kí wọn dáadáa, but kíkì tèmi ò ní bẹ̀rẹ̀ látòrí Lọ́lí Mama, máa dàrú díẹ̀. Ó dẹ̀ yé mi, so that àsìkò gbà míì náà tó bá jẹ́ pé Lọ́lí Mama mo bá kọ́kọ́ kí ẹ, kò ní dàbí pé bóyá àwọn èèyàn máa sọ̀rọ̀ kan àbí nǹkan kan ṣá. Ẹ jẹ́ kí n kọ́kọ́ kí màmá wa, ẹ jẹ́ n kí great grandma wa láti United Kingdom, great grandma tí wọ́n ti ń kó wa bọ̀ tipẹ́tipẹ́. Wọ́n ti kọjá grandma tiwọn, wọ́n tún ti graduate wọ great grandma. Àtàwọn ọmọ yín àtàwọn ọmọ ọmọ yín, Ọlọ́run á jẹ́ kẹ́ ẹ jèrè gbogbo wọn. Great grandma, ẹ káàbọ̀ láti Great Britain ní United Kingdom. Ẹ ṣé gan ni. Mr Seun Àjùmọ̀bí, Mr Seun Àjùmọ̀bí láti New York City ní Amẹ́ríkà. Mr Seun, ẹ màmá Seun, Mr Seun, ẹ màmá Seun, Mr Seun, màmá Seun, ẹ káàbọ̀ sórí ètò. Mo kí Mr Samuel káàbọ̀ láti Dubai, ìyẹn United Arab Emirates, ìlú Dubai in particular. Ẹ ṣé gan ni, ẹ̀yin ti Dubai connection. Mo kí ambassador kan náà láti South Africa. Ẹ ṣé o, ambassador, ẹ káàbọ̀. Ẹ jọ, gbogbo ẹ̀yin tẹ́ ti ń wọlé sórí ìlà yìí, mo fẹ́ kẹ́ ẹ farabalẹ̀, kẹ́ ẹ dẹ̀ follow mi lórí nǹkan tí mo fẹ́ sọ, torí pé apá àbí tá a fẹ́ gbé ọ̀rọ̀, ó ní ọ̀rọ̀ kan tí Oríyọmí sọ láwọn àsìkò kan tí mo dẹ̀ fẹ́ ṣàlàyé fún yín, tó jẹ́ pé tá a bá ní ká trace ọ̀rọ̀ yẹn pẹ̀lú nǹkan tó ń ṣẹlẹ̀ sìn, àjọmọ́ra wọn, á wàá jọ wo ibo la máa gbé ka. Àwọn èèyàn náà call attention mi síbi nǹkan yẹn pé ọmọ yẹn kí n wo area ọ̀rọ̀ báyìí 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 báyìí, pé ká dẹ̀ jẹ́ káwọn èèyàn mọ̀. Mr Rafiu Ismaila, akin káàbọ̀ láti China, ẹ̀yin ti ìlú àwọn Chapando, àwọn chinchinchon, ẹ káàbọ̀ sórí ètò. Alájà ní Máṣáhun, akínpẹ̀, ẹ káàbọ̀ sórí ètò. Alájà ní Máṣáhun, ẹ káàbọ̀ sórí ètò. Àwọn ìyá Adémọ́lá Lookman nìyẹn, ẹ bá ń kí Lukman o. Bákan náà, kí n máa kí Mr Adéwùmí káàbọ̀ láti Amẹ́ríkà. Mr Seun látàgègè, ẹ káàbọ̀ sórí ètò. Mo dẹ̀ kí Alájà Fatima Raji, ìyá wa dáadáa, Alájà Fatima Raji, Ẹ káàbọ̀ sí orí ètò mà. Mrs Monique Akínpẹ̀lú, pẹ̀lú pé bí Mrs Monique Akínpẹ̀lú ṣe sápamọ́ sórí rédíò, a sì tún figure wọn out náà ni àtọ́ka wọn bí tán dúró sí. Ẹ káàbọ̀ sórí ètò mà, Mrs Monique Akínpẹ̀lú. Ẹ kú àdúró tì wá, ẹ kú ìfẹ́ o, ẹ ṣeun gan ni. Bákan náà, ẹ wá jẹ́ kí n lọ sórí Lọ́lí Mama. Ṣé mo sọ fún ilé kan pé Lọ́lí Mama kọ́ mo wá kọ́kọ́ kí? Mo ní mo máa dàrú díẹ̀. A kí Lọ́lí Mama ipe ẹ káàbọ̀ sí orí ètò máa o. A kí Lọ́lí Mama, matron wa ní QH Radio, a kí pé káàbọ̀ sórí ètò. Lọ́lí Mama wà níbi iṣẹ́, bí iṣẹ́ ṣe ń lọ lẹ́gbẹ̀ẹ́ kan, bẹ́ẹ̀ ni wọ́n tún gbádùn ètò náà lẹ́gbẹ̀ẹ́ kan. Ẹ ṣé gan ni o, Lọ́lí Mama, matron wa ní QH, ẹ ṣé gan, ẹ káàbọ̀ sórí ètò. Mo wá kí Ambassador Mọ́jì ó bàjẹ́ agbọ̀rọ̀dùn, grandma wa láti Amẹ́ríkà. For now, àwọn tó ti wà lórí ètò nìyẹn. Báwọn èèyàn bá tó ṣe ń wọlé sórí làátò jẹ́ kẹ́ máa gbọ́ náà kó tó di pé bóyá a lọ, torí pé ibi tá a máa yà sí lórí ètò ó fẹ́ pọ̀ díẹ̀, ṣùgbọ́n nítorí irúfẹ́ àwọn nǹkan tá a kó lẹ̀ tó jẹ́ pé a fẹ́ polówó fẹ̀yìn èèyàn, a fẹ́ jẹ́ kí a tọ̀ díẹ̀ díẹ̀ díẹ̀, ká gba bìkan bọ́ síbì kan, ká gba bìkan bọ́ síbì kan. Now, iléeṣẹ́ OEA Herbs, apá ọ̀dọ̀ wọn la máa gbà wọlé. Iléeṣẹ́ OEA, apá ọ̀dọ̀ wọn òun la máa gbà wọlé. Kí náà dẹ̀ ní nǹkan tá a máa lọ ṣe lọ́dọ̀ àwọn OEA? Òun náà ni wípé iléeṣẹ́ OEA, Mr. Adéwùmí, àti kí yín tẹ́lẹ̀ lórí ètò, àti kí Mr. Adéwùmí tẹ́lẹ̀ lórí ètò. Mr. Adéwùmí, káàbọ̀ láti Amẹ́ríkà. Now, iléeṣẹ́ OEA jẹ́ iléeṣẹ́ kan tó jẹ́ pé àwọn oògùn ìbílẹ̀ lọ́lọ́kan òjọ̀kan náà ń gbé jáde. Bóyá ẹ ṣàkíyèsí pé nǹkan kan bá tó dàbí àìsàn tàbí àrùn lára yín, ẹ má dára yín láàmú o. Iléeṣẹ́ OEA, ẹ pè wọ́n, ẹ ṣàlàyé irú àìsàn tàbí àrùn tó ń yọ yín lẹ́nu fún wọn, ó tán. Ojú ẹsẹ̀ náà dẹ̀ máa fún yín lóògùn tẹ́ máa lò sí. Ẹ kàn pè wọ́n pé country báyìí lẹ ń gbé o, any country tẹ́ bá ń gbé in the whole world, ẹ̀yin ẹ kàn pè wọ́n kẹ́ ṣàlàyé fún wọn pé country báyìí lẹ ń gbé o, nǹkan báyìí ló ń ṣe yín o. Wọ́n á dẹ̀ fún yín lóògùn tẹ́ máa lò sí. Ẹ já gbọ́ polówó, lẹ́yìn polówó wọn ká tẹ̀wájú lórí ètò. Ẹ ṣé gan ni tẹ́ ń gbọ́ wa, ẹ kú kalẹ̀.
OEA herbs and shrub spices. OEA. Gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs and shrub spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yunni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA herbs and shrub spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA herbs and shrub spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA herbs and shrub spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Láì gbára wa lásìkò, ìlera gbogbo èèyàn jẹ wọ́n lógún gan níléeṣẹ́ OEA, ṣùgbọ́n fóònù nọ́mbà ọ̀gá àgbà tó níléeṣẹ́ yẹn, ẹ jẹ́ kí n sáré fún yín so that ẹ̀yin tẹ́ ti máa ń béèrè tẹ́lẹ̀ pé nọ́mbà ẹni tó níléeṣẹ́ ni kí n fún yín so that ẹ lè pe àwọn gangan. Àwọn nọ́mbà tẹ́ gbọ́ yẹn náà ó ṣiṣẹ́ o, nọ́mbà iléeṣẹ́ wọn náà ni, but àwọn èèyàn kan máa ń sọ pé nọ́mbà ọ̀gá tó níléeṣẹ́ gangan làwọn fẹ́. Ìdí nìyẹn tí mo ṣe máa fún yín ní contact yẹn tó ní iléeṣẹ́ OEA fúnra rẹ̀: +34 603 840 850, +34 603 840 850. Ẹ gbọ́ nọ́mbà yìí lẹ́ẹ̀kan sí: +34 603 840 850. Nọ́mbà yẹn náà ń lò ní anywhere tí wọ́n bá wà káàkiri káàkiri, nọ́mbà tán ń lò nìyẹn. Now, a kí Alájà Bùnmi, ìyá tó bí ìyá àwọn boys, Alájà Bùnmi àti ìyá àwọn boys, a kí yín pé káàbọ̀ sórí ètò. Ẹ bá ń sọ fún ìyá àwọn boys pé ọdún tuntun la wà yìí o, èébú ẹyọ kan báyìí àfẹ́ gbọ́ lórí rédíò wa. Níjọba bá ti pè wọlé, èébú ẹyọ kan báyìí àfẹ́ gbọ́. Ìyé Èkìtì Mọ́rẹ̀mí Àjàsòrò, Ìyé Èkìtì wa ní QH Radio, ẹ káàbọ̀ sórí ètò. Wọ́n ní bí a bá débi iṣẹ́, ṣíṣe là á ṣe. Ṣé ẹni tó bá débi iṣẹ́ tí ò bá ṣe, àgbà ọ̀lẹ náà ń perú wọn.
Ọ̀rọ̀ tí a fẹ́ bára wa sọ báyìí, ó láwọn kankan tó Oríyọmí sọ láwọn àsìkò kan táwọn èèyàn pè mí sákìyèsí ẹ̀, tí wọ́n dẹ̀ sọ pé kí n jẹ́ kájọ fi òye gbé, kádẹ̀jọ fi òye digest ọ̀rọ̀ náà. Wọ́n ní kájọ fòye gbé, kájọ fòye digest ẹ̀. Mo wá bí wọ́n pé kí ni wọ́n lọ máa pè mí sákìyèsí àwọn ọ̀rọ̀ kan. Wọ́n wá ṣàlàyé pé báyìí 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 báyìí. Mo lókè ẹ, àmọ́ síbẹ̀síbẹ̀ náà Oríyọmí Hamzat ò dẹ̀ jẹ̀bi gbogbo tẹ̀ ń sọ yìí náà. Wọ́n náà fẹ́ kí ayiri ọ̀rọ̀ náà wò. Mo lókè a máa gbé wá sílé. Ṣùgbọ́n ṣé ẹni kó tó di pé bóyá a lọ lórí ọ̀rọ̀ yẹn, Ọlọ́run ń rí ẹ, bọ́mọ Ádámọ̀ kan ò bá rí ẹ, Ọlọ́run ń rí ẹ. Ó là kórí ọ̀rọ̀ tí máa kọ́kọ́ tì síwájú láti fi bá yín sọ̀rọ̀. Tó bá di àsìkò ìgbà tá a bá sí ojú òpó lẹ̀, tójú òpó yẹn ti wà ní ṣíṣí finally, ẹ lè mọ kí ni nǹkan tẹ́ ẹ fẹ́ sọ tó bá dìgbà tẹ́ ẹ fẹ́ dá sétò. Ẹ lè mọ kí ni nǹkan tẹ́ ẹ fẹ́ sọ tó bá dìgbà tẹ́ ẹ fẹ́ dá sétò. Mo máa fi sítórì kékeré kan sọ́wọ́ sàlẹ̀. Ọlọ́run rí ẹ, tí ọmọ Ádámọ̀ kankan ò bá rí ẹ, rántí pé Ọlọ́run rí ẹ. Ọkùnrin kan bẹ, ọkùnrin tá à ń sọ yìí, ọmọ ilé kéwú ni tó lọ kéwú lọ́dọ̀ àáfàá kan. Ṣé wá ní bó ṣe lọ kéwú lọ́dọ̀ àáfàá yẹn, kò ń ṣòun nìkan ló wà nílé kéwú yẹn. Wọ́n pọ̀ lọ́dọ̀ àáfàá tí wọ́n jọ ń kéwú, wọ́n pọ̀ lọ́dọ̀ àáfàá wọn tí gbogbo wọn jọ ń kéwú, wọ́n dẹ̀ ń kéwú, wọ́n pọ̀ ń bẹ̀, gbogbo wọn ń tẹ̀lé àáfàá wọn. Ṣùgbọ́n nínú bí wọ́n ṣe ń tẹ̀lé àáfàá wọn, àáfàá náà ń kó gbogbo wọn káàkiri. Àáfàá ò dẹ̀ fi wọ́n sílẹ̀, ó ń kọ́ gbogbo wọn ní kéwú. Mo fẹ́ kẹ́ ẹ gbọ́ sítórì yìí dáadáa o, sódà tó bá dìgbà tẹ́ fẹ́ bá wa dá sétò tá a bá ti ṣojú òpó lẹ̀, ẹ lè mọ kí ni nǹkan tẹ́ fẹ́ bá wa dá sí lórí ètò. Ọkùnrin tí mò ń sọ yìí, ó lọ kéwú lọ́dọ̀ àáfàá náà. Orúkọ ẹ̀ tá à ń sọ yìí, Mustapha lórúkọ ẹ̀ ń jẹ́. Ẹ gbọ́ mi dáadáa o, orúkọ rẹ̀ ń jẹ́ Mustapha. Mustapha tá à ń sọ yìí, àtòun àtàwọn èèyàn míì tí wọ́n jọjọ́ ọmọlé kéwú ni wọ́n jọ wà ń bẹ̀. Ṣùgbọ́n ní ìyàlẹ́nu, àáfàá yẹn nífẹ̀ẹ́ Mustapha ju gbogbo àwọn tó ṣẹ́kù lọ. Ẹ gbọ́ mi dáadáa, àáfàá yẹn nífẹ̀ẹ́ Mustapha yẹn ju gbogbo àwọn ọmọlé kéwú tó ṣẹ́kù lọ. Ẹ má gbàgbé ibi tá a ti ń bọ̀rọ̀ bọ̀. Ọlọ́run rí ẹ, Ọlọ́run ó ń rí ẹ, bọ́mọ Ádámọ̀ kankan ò bá rí ẹ. Mr Benjamin, ẹ káàbọ̀ sórí ètò. Gbógun mi gbogbo lé, ẹ káàbọ̀ sórí ètò sà. Ọ̀rọ̀ tí wọ́n lórí Yomi sọ láwọn àsìkò ìgbà kan tí wọ́n lọ́rọ̀ yẹn sì ń gbóná ńlẹ̀, wọ́n narètè fún mi, mo gbọ́, mo dẹ̀ fòye gbé, mo fòye digest ẹ̀. Mo rí i pé síbẹ̀síbẹ̀ náà lójú tèmi, Oríyọmí Hamzat ò jẹ̀bi. Ṣùgbọ́n mo máa sọ fẹ́yìn èèyàn tó bá jẹ́ kó jẹ̀bi, ẹ̀yin máa wá sọ fún wa. Ẹni tí mò ń sọ yìí, ọ̀rọ̀ rẹ̀ ni mo fẹ́ tì síwájú. Tí n bá ti wá sọ, ẹ mọ̀ ibi tí mò ń lọ. Mo fẹ́ rìfà sí gbogbo ẹni tó bá jẹ́ alágbára tó rò pé bóyá agbára òun lè lò anyhow. Ọlọ́run rí ẹ, bọ́mọ Ádámọ̀ kankan ò bá rí ẹ. Ọ̀rọ̀ tá à ń bá bọ̀, ọ̀rọ̀ Mustapha ni. Mustapha tá à ń sọ yìí, àtòun àtàwọn yòókù rẹ̀ wọ́n jọ lọ kéwú lọ́dọ̀ àáfà. Ṣùgbọ́n ìyàlẹ́nu tó wà ń bẹ̀ ni pé àáfà wọn fẹ́ràn Mustapha ju gbogbo àwọn tó ṣẹ́kù lọ. Ọlọ́run rí ẹ, bọ́mọ Ádámọ̀ kankan ò bá rí ẹ. Àkórí ọ̀rọ̀ tá à ń gbéyẹ̀wò, àáfà wọn nífẹ̀ẹ́ Mustapha ju gbogbo àwọn tó ṣẹ́kù lọ. Ọ̀rọ̀ yìí wá rú àwọn tó ṣẹ́kù lójú, náà bá bínú, gbogbo wọn bá bínú jọ́ kan, náà bá ṣe mítìnì pé ẹ jẹ́ á lọ bá àáfà, kí ló dé tá àáfà wa nífẹ̀ẹ́ Mustapha ju gbogbo wa lọ? Ẹ gbọ́ mi dáadáa o, Ọlọ́run rí ẹ, bọ́mọ Ádámọ̀ kankan ò bá rí ẹ. Ní gbogbo wọn bá kóra wọn jọ, náà bá ní ibi tọ́rọ̀ dé dúró yìí, àwọn láti lọ bá àáfà àwọn káwọn fi ẹ̀dùn ọkàn àwọn hàn. Mr Ajibola, ẹ káàbọ̀ sórí ètò sà. Náà bá kóra wọn jọ, wọ́n bá lọ bá àáfà. Àáfà, gbogbo wa là ń kọ́ kí lọ́dọ̀ yín, kí ló dé tẹ́ ẹ nífẹ̀ẹ́ Mustapha ju gbogbo wa lọ? Àáfà bá bú ẹ̀rín. Àáfà lókè, Fúnra yín náà lẹ máa sọ ìdí tí mo fi fẹ́ràn Mustapha ju gbogbo yín lọ. Àáfà wa fún wọn ní adìyẹ kọ̀ọ̀kan, gbogbo wọn, wọ́n ń lọ bí 17. Ó fún wọn ládìyẹ kọ̀ọ̀kan. Ó ní tán bá ti, ó ní adìyẹ yẹn kan lọ pa wá níbi tẹ́nìkankan ò ti ní rí wọn. Ó ní tán bá ti mú adìyẹ yẹn dé, òun máa wá sọ reason tó ń fi nífẹ̀ẹ́ Mustapha ju gbogbo wọn lọ. Ẹ make sure pé ẹ pa adìyẹ yẹn ibi tẹ́nìkankan ò dẹ̀ ti ní rí yín, ibẹ̀ ní kẹ́ ẹ ti pa. Ṣé ń di ọ̀rọ̀ mi ṣá? Gbogbo wọn bá gbadìẹ lọ́wọ́ àfà náà, bá ń wá ibi tí ẹnìkankan ò ti ní rí wọn káàkiri. Èmi tiẹ̀ gorí igi mángòrò, ibẹ̀ ló ti lọ pa tiẹ̀. Èmi gorí igi ọsàn, ẹlòmíì lọ sábẹ́ bẹ́ẹ̀dì yàrá tí àáfà fún un. Òǹkálùkù bá bẹ̀rẹ̀ sí ní lọ káàkiri, wọ́n sá lọ pa, wọ́n sá lọ pa, wọ́n sá lọ pa. Nígbà tó yá, 17 ní gbogbo wọn, Mustapha ló jẹ́ nọ́mbà 17. Òǹkálùkù wọn bá padà, àwọn 16 yẹn bá dá adìẹ yẹn padà sọ́dọ̀ àáfà. Àáfà, adìẹ tẹ́níkà lọ pa wá rè. Ah, in fact, ó ná wa ní wàhálà díẹ̀, ṣùgbọ́n at the end náà a pàpà rí ibi tó jẹ́ pé ibi tẹ́nìkankan ò ti rí wa, ibẹ̀ láti pa adìẹ yẹn. Wọ́n wá retí kí Mustapha dé. Àwọn 16 yòókù ti kó adìẹ tí wọ́n dé, wọ́n dẹ̀ ti pa. Wọ́n wá retí Mustapha pé kí Mustapha ó dé, kó náà wá submit adìẹ tiẹ̀, gẹ́gẹ́ bíi pé bọ́n ṣe pátán, wọ́n gbọ́dọ̀ fi síbì kan kí wọ́n bọ̀ gbogbo wọn ọmọ ilé kí wọ́n fẹ́ jẹ́. Ìgbà Mustapha máa padà mú adìẹ tiẹ̀ dé, adìẹ àkùkọ ni. Mustapha wá dá adìẹ yẹn padà láàyè tó jẹ́ pé àkùkọ yẹn sì tó ń kọ lọ́wọ́. Làáfà bá béèrè pé, Mustapha, gbogbo àwọn tó ṣẹ́kù tá a jọ fún yín ládìẹ, wọ́n ti pa adìẹ tiwọn, wọ́n ti dá padà. Kí ló dé tó fi dá adìẹ eléyìí tá a fún wọn padà pé kó lọ pa? Ẹ̀yin aráalé, ni Mustapha bá dáhùn pé, àáfà, ẹ̀yin náà lẹ sọ fún alẹ́ kan pé ibi tí ẹnìkankan ò bá ti ní rí wa, ibẹ̀ ní ká ti lọ pa wá. Ó ní ṣùgbọ́n gbà tó ń bọ́ sẹ́ǹkùlé ibi tán ti mọ́ kírun, tó ń lọ sí abẹ́ igi, òun tiẹ̀ lọ síbi primary school kan tí ń bẹ ní ẹ̀yìnkùlé àwọn, gbà tán mọ́ school jáde tán, òun wọnú tọ́ílẹ̀tì wọn lọ, òun lọ síbì kan náà níbi abẹ́ ibì kan tí wọ́n ti ń yọ búlọ́ọ̀kù ládùúgbò àwọn. Òun try, òun tiẹ̀ tó dúró títí kílẹ̀ tó fi ṣú. Ìgbà tílẹ̀ ṣú tí ò sí ná rárá, tí gbogbo ẹ̀ dúdú, tóun bá ti fẹ́ pa adìẹ yìí, lòun rántí pé bí ẹnìkankan ò bá róun, Ọlọ́run máa ń rí òun. Ẹ̀yin lẹ́dẹ̀ sọ fún wa pé ká lọ pa níbi tẹ́nìkankan ò ti ní rí wa. Àáfà, gbogbo ibi tèmi lọ tí mo ń wò, tí n bá ti fẹ́ pa adìẹ yẹn báyìí, mo máa ń rántí pé bí ẹnìkankan ò bá rí mi, Ọlọ́run máa ń rí mi. Àáfà, ìdí tó jẹ́ kí n dá adìẹ yẹn padà nìyẹn o, torí mo rí pé gbogbo ibi tí mo lọ, mo rí pé béèyàn ò bá rí mi, Ọlọ́run rí mi. Adìẹ tèmi rèé, ìdí tí mi ò fi pa nìyẹn. Àáfà wa kọjú sí gbogbo àwọn 16 tó ṣẹ́kù. Ó lẹ̀ wá bi mí léèrè pé kí ló fà á tí mo fi nífẹ̀ẹ́ Mustapha. Mo ní kí gbogbo yín lọ pàdé wa. Ìbẹ̀rù Ọlọ́run ni mo rí lára Mustapha tí mo fi nífẹ̀ẹ́ rẹ̀ ju gbogbo yín lọ. Ẹ̀yin aráalé, ẹ wo bí ọ̀rọ̀ yẹn ṣe ní wéètì tó. Àáfà ò dá wọn lónìí gbà tán bí léèrè, ó wá fi wọ́n sórí free. Ó ní ṣe pé gbogbo yín náà lè fojú ara yín rí ìdí tí mo fi nífẹ̀ẹ́ Mustapha ju gbogbo yín lọ báyìí. Ìbẹ̀rù Ọlọ́run ni mo rí lára rẹ̀ tí mo fi nífẹ̀ẹ́ Mustapha ju gbogbo yín lọ. Ṣẹ́yìn náà ti rí báyìí? Ẹ̀yin aráalé, ọ̀rọ̀ bá di máa wò mí kémi náà máa wò ẹ́. Oníkálukú bá bẹ̀rẹ̀ sí ní wojú ara wọn. Bí ọmọ ádámọ̀ kankan ò bá rí ẹ, Ọlọ́run ń rí ẹ. Ó lè jẹ́ pé ẹni tó wà nípò agbára tó kàn rò pé mo lágbára, jẹ́ kí n lágbára yẹn díẹ̀, kódà kó tiẹ̀ jẹ́ pọ́dún 8 ló ń tàn fẹ́ lò lórí ipò. Ẹ jẹ́ ká sọ fún gbogbo ẹni tó bá já lágbára wípé Ọlọ́run rí ẹ, bọ́mọ ádámọ̀ kankan ò bá rí ẹ. Ẹlòmíì wà tí pé kò sí níjọba, ibi tó ti ń ṣiṣẹ́ lásán, ọwọ́ pa àwọn ọmọọṣẹ́ kankan ń bẹ lábẹ́ ẹ̀. Tẹ́ bá rí bó ṣe máa ń finá mọ́ wọn lọ́wọ́ pòun lọ̀gá wọn ní dìpàtmẹ́ǹtì yẹn. Ẹ rí ẹlòmíì tó jẹ́ pé kò jẹ́ nǹkan kan, ṣùgbọ́n ìwọ̀nba ipò kékeré tí wọ́n fi sí pé ìwọ ni kó máa sọ bí wọ́n ṣe máa ṣiṣẹ́ yẹn, ipò tó ń lò, Ọlọ́run rí ẹ, bọ́mọ ádámọ̀ kankan ò bá rí ẹ. Owó ìlọ̀rọ̀ yìí máa jẹ́, mo dẹ̀ mọ̀ pọ̀rọ̀ yẹn ó máa ta káàkiri, atabónílé tabalejò, ó lè tabé mi gan tí mo sọ̀rọ̀ nígbà míì. Ẹ jẹ́ ká máa rántí pé gbogbo ipò tá a bá wà, gbogbo àyè tá a bá wà, bọ́lọ́hun ò bá rí wa àbí tẹ́nìkankan ò bá rí wa, ká rántí pé Ọlọ́run rí wa. Grandma àfin, ẹ káàbọ̀ sí orí ètò mà. Grandma àfin wa, ẹ káàbọ̀ sórí ètò. Kọ́rọ̀ yẹn dàbí kọ́kọ́rọ́ orí ètò tó dẹ̀ máa jẹ́ òwe tó ní kókó tó ń kálukú máa dìdá ní ọ̀rọ̀ ni.
Ẹ wá jẹ́ á lọ sórí ètò tá a gbé wá. Ẹ jẹ́ á lọ sórí ètò tá a gbé wá gangan. Ẹni yẹn wá ṣàlàyé fún mi. Wọ́n ní ṣé mo rántí pé lásìkò ìgbà kan tí former governor of Oyo State, of his blessed memory, former governor Isiaka Ajimobi, wọ́n ní ṣé mo rántí àwọn nǹkan tí Ajimobi fojú Oríyọmí rí ńgbà kan? Mo ní mo rántí. Wọ́n ní ǹjẹ́ mo mọ̀ pé ní gbogbo ìgbà yẹn Ajimobi jẹ́ nìkan tó jẹ́ pé Oríyọmí Hamzat máa ń sọ̀rọ̀ ẹ̀ láì dáa. Wọ́n ní ṣé ó ń sọ̀rọ̀ ẹ̀ láì dáa àbó ń sọ àbí Oríyọmí ń sọ nǹkan tó ń lọ nínú ìlú? Wọ́n ló ń sọ̀rọ̀ ẹ̀ láì dáa ni. Wọ́n ní tí ò bá sọ̀rọ̀ ẹ̀ láì dáa, ṣé mo lérò pé bóyá Ajimobi máa sọ pé kán gbé ńgbà yẹn kán tì mọ́lé? Wọ́n ní àṣìlò agbára máa ń wà ńgbà míì. Wọ́n láti pé pàápàá jùlọ ní àsìkò ìgbà kan, àtèmi àtOríyọmí Hamzat àtàwọn èèyàn kan tí wọ́n wà ní Fresh FM lọ́dọ̀ ẹ̀gbọ́n Yínká Ayéfẹ́lẹ́, bí àwọn Babátúndé Saheed, Ìlúmọ̀ọ́ká, Pajuwan, apọ̀ bẹ́ẹ̀ apọ̀ bẹ́ẹ̀ yẹn ńgbà yẹn tó yẹ pé gbogbo wa jọ wà ní rédíò Nàìjíríà lọ́dún tí mò ń sọ yìí. Kóríyọmí tó join wa rédíò Nàìjíríà ńgbà yẹn, ó ní rédíò àti tẹlifíṣàn kan tó máa ń pè ní BCOS. BCOS lóríyọmí wà ńgbà yẹn. Kò pẹ́ sígbà yẹn ni wọ́n sọ pé òótọ́ ọ̀rọ̀ tí Oríyọmí máa ń sọ pé ó ti pọ̀ jù. Wọ́n láwọn dẹ̀ believe pé gbogbo nǹkan tójú bá rí kọ́ ni ẹnu ń sọ. Àwọn tó wá rò pé ládùúrú gbogbo presenters tó ń bẹ lọ́yọ̀ State, ṣóun nìkan ló máa ń rí ètò ń lọ tó máa ń sọ? Nítorí ìdí èyí, àmọ́ ibi tí lẹ́tà yẹn ti wá fún un ló bá dá dúró pé kò gbọdọ̀ sọ̀rọ̀ ní BCOS mọ́. Ìyẹn ló sọ di èrò rédíò Nàìjíríà àtàwọn private radio stations kan gbà yẹn. Ìgbà tó yá náà tiẹ̀ ní àwọn ò tiẹ̀ fẹ́ gbọ́ lórí rédíò kankan mọ́. Kó tó di pọ̀rọ̀ yẹn lọ, ó lọ títí, ó lọ títí, ó ṣáà end up ọ̀rọ̀ yẹn padà sí rédíò Nàìjíríà. Ó sì ń ṣètò ńgbà yẹn. Ìgbà tó yá ló padà sí 32 FM. Ó sì yẹn náà títí Ọlọ́run ti gbàkóso gbogbo ọ̀rọ̀ Ajímọ̀bí ti kúrò ńgbà yẹn. Wọ́n ní ṣùgbọ́n kókó ọ̀rọ̀ kan bẹ tán sọ fún pé kò gbọ́dọ̀ máa sọ òótọ́ ọ̀rọ̀ nílùú o, pé téèyàn bá wà lórí rédíò, ipe èèyàn ò gbọ́dọ̀ máa sọ gbogbo nǹkan tójú ẹ̀ bá rí. Wọ́n lórí Oríyọmí dẹ̀ promise wọ́n gbà yẹn pé òun ti gbọ́. But later ni Oríyọmí wá ní nígbà tó ń gbọ́ rédíò kan l'Àbújá, òun rí pé lórí rédíò yẹn, inú Nàìjíríà kankan náà ni gbogbo wa jọ wà. Tẹ bá ní kóun máa sọ nǹkan tóun bá rí mọ́, àwọn rédíò kan bẹ l'Àbújá tó jẹ́ pé gbogbo táwọn bá rí, ó dáa kò dáa, wọ́n máa ń tú síta. Pé tó bá dàbí ìdí eléyìí, òun á tún padà máa sọ ètò òun bá rí ní tòun o. Pé lára àwọn ìdí tó fi yarí kanlẹ̀ ńgbà yẹn nìyẹn pé gbogbo ohun tójú bá rí kọ́ lẹ́nu ń sọ, ó ní kì í ṣe ti ẹni tó bá jẹ́ oníròyìn, àti pé òun ní interest nínú àti máa sọ gbogbo nǹkan tó bá ń lọ káàkiri. Ẹ̀yin aráalé, ó tẹpẹlẹ mọ́ àti máa sọ ohun tó ń lọ. Presenters tó ń bẹ ní Ọ̀yọ́ State ńgbà yẹn, ó mọ̀ lé ní 500. Àṣà àtìgbà yẹn mò ń sọ, mi tó sọ lé ní o, but nǹkan tí wọ́n mọ òun mọ̀ ń tiẹ̀ tí gbogbo àwa tó ṣẹ́kù tá a bá wà lórí rédíò ńgbà tá a wà rédíò Nàìjíríà, tá a bá ń ṣe entertainment program, tóníkálukú tẹ́lómi ṣe public enlightenment program, tóníkálukú ṣe tí so òun like pé n tó bá máa ṣẹlẹ̀ ló máa ṣẹlẹ̀, kó n sá máa sọ n tó ń bá rí. Òun ò máa pé tó bá tiẹ̀ padà já sí wàhálà, òun náà ti mọ̀ pé n tó ń gbé dání anytime ló lè di pé wàhálà lè ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Ibi tí mò ń lọ ni pé wọ́n wá lóòótọ́ ọ̀rọ̀ tó ń sọ yẹn, ṣé mi mọ̀ pé òótọ́ ọ̀rọ̀ tó ń sọ yẹn náà ló padà di nǹkan tó ń kó bá? Mo á rán wọn létí kinní kan. Ẹ̀yin ará ilé, mò ń bọ̀ wá ṣe ojú òpó sílẹ̀. Mo ní òótọ́ ọ̀rọ̀ tẹ́ ló ń sọ tó kó báyìí, ṣé lóòótọ́ ni pé òótọ́ ọ̀rọ̀ ló kó bá ni? Ṣé bẹ́ẹ̀ rántí pé kò ń ṣe pé ó sọ̀rọ̀ sí yàn ni wọ́n fi mú? Kò ń ṣe pé wọ́n ló sọ̀rọ̀ sẹ́nìkan òun náà fi mú. Ní tó ṣẹlẹ̀ ò kọjá pé ẹnìkan pe àpèjẹ, ó fẹ́ fáwọn èèyàn kan lówó, òun dẹ̀ bẹ́ ní yẹn polówó, ó dẹ̀ tó help ẹ̀ láti tẹ̀lé káàkiri ṣe one or two things, ó tán. Kò ń ṣe ọ̀rọ̀ abúni àbúni àsọ̀rọ̀ èèyàn àsọ̀ ẹ wọ́n lèmi kan wò bẹ́ẹ̀ ni. Wọ́n ní mi mọ̀ pé àwọn òótọ́ ọ̀rọ̀ kan tó ti sọ sẹ́yìn tóun ti gbàgbé, ó sì ń dúró dè pé so òótọ́ ọ̀rọ̀ tó lóun ò lè fi lẹ̀, Tẹ́ ẹ bá ṣàkíyèsí àwọn ètò ẹ̀ gan-an, ṣé ó tọrọ? Ṣé pé tẹ́nìkan bá wá fẹjọ́ sùn tó dẹ̀ broadcast ẹ̀ pé à ẹni báyìí wá sí bí ó sọ báyìí fún wa pé báyìí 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 o, wọ́n ní nǹkan tó kó bá dé. Mo níwẹ̀ẹ́, èmi ò gbà pé ìyẹn ló kó bá, nítorí wípé gbogbo ètò ẹ̀ tó ń ṣe kò kọjá ètò ẹnìkan fẹ́ ẹnìkan lóyún, ẹnìkan gbàyàwó ẹnìkan, ẹnìkan tó bímọ mẹ́rin, kò ń ṣe ẹnìyẹn ló ní nǹkan kan yẹn. Ṣẹ̀dẹ̀ pé yẹn láàrin àwọn mi fẹ́ mọ́ dàpọ̀ àwọn oníṣẹ́ ọwọ́ ṣe mọ̀, káwọn èèyàn má máa bínú pé ṣé ṣe táwọn wà á dáa ni. Kókó ibi tí mò ń lọ ni pé èmi disagree pé ọ̀rọ̀ tẹ ní Oríyọmí sọ yẹn, tẹ wá láwọn òtọ́rọ̀ tó ti ń sọ sẹ́yìn ló kó bá. Amọ̀sùn ló organize program ni, even kò jóǹgẹ́ ló organize program, ṣé ó ti mọ̀ pé ọmọ máa kú mbẹ̀ ni àbí báwo? Ṣùgbọ́n bóyá ojú tèmi fi wá rí ọ̀rọ̀ yẹn bóyá ó yàtọ̀ díẹ̀ sí nǹkan tẹ̀yìn ara lè fi rí. Ṣé lóòótọ́ ni pé òótọ́ ọ̀rọ̀ torí Yomi ti sọ sẹ́yìn, torí kò ń ṣe pé ó ń sọ ọ̀rọ̀ ẹnìkan láì dáa lásìkò tá a wà yìí? Ẹ̀yin ará lélẹ̀ lè bá wa tan ìmọ́lẹ̀ sọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Ǹjẹ́ lóòótọ́ ni pé òótọ́ ọ̀rọ̀ tó ti sọ sẹ́yìn òun ló di nǹkan tí ó wá di wàhálà tó dúró de lénìí, àbí kí ni nǹkan tẹ̀yin rò pé ó ta kókó nínú ọ̀rọ̀ yẹn, àbá ìdí àwo lẹ lè fún wa lórí ọ̀rọ̀ náà? Ẹ jẹ́ àkọ́kọ́ dé iléeṣẹ́ Kibla Time. Ṣẹ́rí tá a bá ti gbọ́ polówó iléeṣẹ́ Kibla Time nìtàn, dídé tá a bá ń dé báyìí, ojú òpó la máa ṣílẹ̀ fẹ̀yìn ara lé. Tá a bá ti ń dé láti iléeṣẹ́ Kibla Time tá a polówó tán, tá a bá ti dé báyìí, àṣojú òpó lẹ̀ fẹ̀yìn ara lé. Ẹ ṣé gan, ẹ kú kalẹ̀.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain ti wá máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2 òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí +1 780 802 1142. Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Tó ẹ̀yin olólùfẹ́ wa, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì òun náà ní tiwọn. Ẹ gba fóònù nọ́mbà ọ̀gá àgbà tó nílé iṣẹ́ Kibla Time, kẹ́yìn náà pè wọ́n. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ lọ sí Hajj lọ́dún 2025, bóyá ẹ fẹ́ lọ fúnra yín ni àbẹ́ fẹ́ rán yẹn lọ, ẹ má gbàgbé pé iléeṣẹ́ Kibla Time àwọn la sọ fún yín pé wọ́n jẹ́ iléeṣẹ́ tó dáa. Ẹ rántí pé by this time last year mo wà pẹ̀lú wọn ní Saudi. Kò dẹ̀ sí nǹkan tí mo lọ ṣe náà ju pé mo lọ wo bí wọ́n ṣe ń tọ́jú gbogbo àwọn alálàájì tó ń tẹ̀lé wọn. Mo dẹ̀ rí i pé wọ́n náwó, wọ́n dẹ̀ máa ń tọ́jú àwọn alálàájì. Bóyá ìlú kan lẹ wà, ẹ̀yẹ́ kan pé wọ́n pé country báyìí lẹ wà, ẹ dẹ̀ fẹ́ tẹ̀lé wọn lọ sí Hajj, ó tán. Wọ́n á sọ fún yín visa àti ticket yín bó ṣe máa dọ́dọ̀ yín, ẹ fi yòókù lẹ̀ fún wọn. Tó bá dẹ̀ wá jẹ́ pé bóyá ẹ fẹ́ rán yẹn lọ láti Nàìjíríà àbí bóyá Nàìjíríà lẹ́yìn gan wà, ẹ̀yin náà pè wọ́n kẹ́ ẹ ṣàlàyé fún wọn pé ẹ fẹ́ tẹ̀lé wọn lọ sí Hajj. Bí ó ṣe jẹ́ nìyẹn. Now, àti sójú òpó lẹ́bàá gbogbo ẹ̀yà ara lé. Wọ́n ní ọ̀rọ̀ tó bá jẹ́ ọ̀rọ̀ gbogbo èèyàn kò yẹ kí á fi ilẹ̀ fún ẹnìkan. Ẹ rántí nǹkan tó dàbí kọ́kọ́rọ́ orí ètò, tàbí kí n sọ pé nǹkan tí mo fi lẹ̀ tó jẹ́ pé ọ̀rọ̀ tí ó jọ́rọ̀ mọ́ lè gbàgbé, kọ́kọ́rọ́ orí ètò ni, tó jẹ́ ọ̀rọ̀ tó jẹ́ pé gbogbo wa òun náà la gbọ́dọ̀ gbọ́. Gbogbo wa ló dẹ̀ yẹ ká tẹ̀lé nǹkan tó wà ń bẹ̀. Kọ́kọ́rọ́ orí ètò. Ọ̀rọ̀ rẹ o, ìjà lè sọ pé àwọn òótọ́ ọ̀rọ̀ tó jẹ́ pé ó ti sọ sẹ́yìn ṣé òun la máa ló ń kóbá lóòótọ́. Ẹ má gbàgbé ibi tá a gbé ọ̀rọ̀ sí ní òní pé very soon a máa fún yín ní ìròyìn ayọ̀ lórí àwọn nǹkan tí ó wà nílẹ̀. A máa fún yín ní ìròyìn ayọ̀. Hello ma.
Hello, Alhaji, Happy New Year.
Yèyé Ọ̀kín.
Àwa nìyẹn o.
Our one and only Yèyé Ọ̀kín.
Yeah, The one for UK.
Bẹ́ẹ̀ ni, yèyé ọ̀kẹ́ ayírọ̀ ẹ Ẹ tiẹ̀ gbàgbé ẹ mọ̀ pé àti ní yèyé ọ̀kẹ́ méjì, ṣe é mọ̀ bẹ́ẹ̀ sà?
Anthem. Bẹ́ẹ̀ ni o, one and only.
For now.
Original one.
Àti èmi ò tí ì sí ní US. Yèyé ọ̀kẹ́ wa tá a ṣì ní for now, Great Britain nìkan lẹ́wà for now.
Bẹ́ẹ̀ ni, United Kingdom.
Ṣùgbọ́n Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n
Àwa la ń lead.
Ẹ jẹ́ bá yín wò, ẹ jẹ́ bá yín wò.
Ẹ má débẹ̀.
Ṣé bá yín wò mà?
Ẹ bá wa wò.
Ẹ kàn máa, yèyé ọ̀kìn, ẹ kàn máa fẹ́ jáwọ́ ara US yìí sọ̀rọ̀ ni, ẹ máa fẹ́ wọn sọ̀rọ̀ bá a tó ṣe ń sọ̀rọ̀ yìí.
Gbogbo àwọn ọmọ mi tó wà ní US.
Àwọn US tó dá yín mọ́lẹ̀.
Ẹnu ò tó bẹ́ẹ̀.
Àbá yọ̀ Èyí táwọn Google ọ wà lórí system wa, èyí táwọn Google fi ń yé wa ni pé country tí wọ́n ti ń gbọ́ wa jù báyìí báyìí, US ni.
Great Britain. No, wọ́n ṣòjòrò.
Wọ́n ní ṣùgbọ́n wọ́n ní United Kingdom, ẹ̀yin lẹ́sì number two lẹ́gbà, US gba number one. So wọ́n wá gbé Wọ́n wá gbé wa lọ sí Germany, pé Germany ló ṣe kẹta.
Ẹ má worry. Oh, ah, that's great. That's great. Ẹ má worry, a máa tún jọ US mọ́lẹ̀. Ah, gbogbo turkey kan ti jẹ, fi wọ́n lẹ̀, a máa gba gbogbo ẹ̀ padà lọ́wọ́ wọn.
Ẹ̀yin lẹ́sìn máa tọ́ wọn òyèyé òkè jẹ́jẹ́ wọn náà jókòó. Ẹ̀yin lẹ́ẹ̀ máa béèrè scores pé kí ni scores.
Ẹ ṣé àlàyé, àti àkú àṣekù ọdún.
Yes, ma.
Lágbára Olúwa, ọdún yìí ọdún ayọ̀ ló máa jẹ́ fún wa.
Àmín, àmín.
Lágbára Olúwa, gbogbo ibikíbi tá a bá lọ, àárà àánú gbà, àwọn ọmọ wa àárà àánú gbà, àwọn ẹbí wa àárà àánú gbà.
Àmín. Àmín.
Àní jáde lékú lọ́wọ́, àdẹ̀ ní wọlé lé àwọn lọ́wọ́ tó gbogbo bá ń jẹ́ tolúwa. Ẹ ṣé gan, God bless. Mo kí gbogbo lé o. Happy New Year to everyone, both home and diaspora. Lágbára Olúwa, àwa náà máa wá, ẹ̀yin náà ládàá máa bá.
Àmín.
Lágbára Olúwa, ẹ ṣé gan Aláàjì ní nǹkan tẹ́ sọ fún wa ní àkọ́rí. Ṣé mo bá Yorùbá yẹn?
Bẹ́ẹ̀ ni, gbà àkòrí, bẹ́ẹ̀ ni.
Àkòrí bí Ọlọ́run, bí èèyàn ò rí Ọlọ́run rí, àbí?
Bẹ́ẹ̀ yẹn ò rí ẹ, Ọlọ́run rí. Àkòrí tá a pè ní kọ́kọ́rọ́ orí ètò.
Aláàjì, mo sọ fún yín pé this platform, Ọlọ́run ló yàn án. Màá dẹ̀ fún yín ní àwọn passage yẹn later. Mo ti kọ àwọn passage kan sílẹ̀ nípa ti ọ̀rọ̀ Olúwa nígbà tí mò ń pray, so passage yẹn màá fún yín.
Ọ̀túnba Abdullahi Ráífà yèyé ọ̀kín, ẹ káàbọ̀ sórí ètò.
Ráìvà mi, mo ti gbàyàwó lọ́wọ́ wọn.
Wọ́n ti gbà fọ́lọ́run, wọ́n yà á ṣe láìláà ìlà láwù láìláà ìlà láwù.
Ẹ bá mi sọ fún wọn kọ́ lọ mú, kọ́ lọ yan láfílà, kọ́ dẹ̀ mú tẹ̀sí bí wọn, kọ́ bẹ̀rẹ̀ sí ní máa pray, tó màá lè fún wọn níyàwó wọn padà.
Ẹ wàá sọ tẹ́ gbà: ewúrẹ́ 7, àgùntàn 7, ìgò epo pupa 7.
Ẹ ṣé, God bless you. Exactly nǹkan tó jáde fún àwọn tó ń darí wa òun lẹ sọ yẹn. Màá dẹ̀ passage yẹn, màá jù síta later kí àwọn tó wà ní orí ètò, àwọn ni kọ́ kà, kọ́ wá analyse ẹ̀, because kó má di pé mo fẹ́ ṣe òjòrò, ṣe understand? But èmi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún nǹkan tẹ́ sọ, because ẹ̀mí lẹ fi ń ṣe program, ẹ̀mí ló dẹ̀ ń darí yín. Tẹ́mi bá dẹ̀ ti ń darí èèyàn, èèyàn ò ní ṣe tàn ṣẹlẹ̀ mọ̀. Wọ́n dẹ̀ sọ pé tí ìbẹ̀rẹ̀, tí ìpìlẹ̀ ilé bá bàjẹ́, tó yẹ yín, foundation yẹn ò ní dúró. So we thank God for your life and everybody tó ń ṣiṣẹ́ ní abẹ́ umbrella yín. Ọlọ́run á dẹ̀ fún yín ní agbára àti ọpọlọ àti ìmọ̀ tẹ́ máa fi kó wa jẹ pé ṣe gan.
Yes ma.
Ṣe rí nǹkan tẹ́ sọ nípa ti Oríyọmí, ṣe rí ìlú tá ti bára wa ní, torí kò sí nǹkan tó rọ̀ ní kíyàn sóòótọ́. Even nǹkan Bible sọ pé òtítọ́ ló ń gbórílẹ̀-èdè lékè. Téèyàn kú tó o bá sóòótọ́, wà kú lórí òótọ́. Barrister ló dẹ̀ fi kọrin tó better kéèyàn sóòótọ́. Tó bá pa mí sórí òótọ́, Aláàjì, wà láìkàláì, mo ti fulfill destiny mi. Tó bá mọ̀ pé òótọ́ ni mo gbé dání o, tó dẹ̀ pa mí sórí òótọ́, kẹ́ni tó wá pa mí yẹn, kóun má kú mọ́, kó jọ bàbá ẹ̀, kó jọ grandparents wọn tí ò kú. Lóòótọ́, Oríyọmí tó yẹ ó máa ń sọ̀rọ̀, torí nígbà tí Ajímọ̀bí yẹn, mi follow Oríyọmí Àgídìgbò back to back ni. Gbogbo ìgbà tó fi gbé, tó fi lọ sápamọ́ yẹn, gbogbo ìgbà yẹn lèmi mọ̀ everything. Ẹ̀ mo sọ̀rọ̀ program yìí rí. So tó bá wá nítorí pé wọ́n sòótọ́ sí tẹ́lẹ̀tẹ́lẹ̀, àbí wọ́n bújọba, wọ́n fi ṣe nǹkan tó ń ṣe fún wọn yìí, then we are baby ní Africa, especially Nigeria.
A sì mu milk, baby ni wa, a sì mu milk, because ní 2024-25 tá a wà yìí, tí èèyàn bá wá lè sòótọ́ fún àwọn tó ń darí wa, ẹjọ́ tó lọ, báwo ni ìlú yẹn ṣe fẹ́ grow? Olóòótọ́ kì í lẹ́yìn. So tó bá jẹ́ pé wọ́n sọ pé torí pé òótọ́ tí Oríyọmí tó ti sọ sẹ́yìn àbí ó ti bá ìjọba wí ẹ́, torí ẹ̀ ló ṣe wá fẹ́ fìyà jẹ wọn, ò tọ́ lọ́hùn tá ń tọ́ lọ́hùn.
Kò sí.
Ta ló mọ̀lẹ̀ ọ̀la tó máa mú? Kò dẹ̀ sẹ́ni tó lágbára tí tó Ọlọ́run. Àwọn tó ń plan èyí, ṣé àwọn mọ̀ bóyá àwọn máa jí ní ọ̀la? Ṣé àwọn náà ní ẹ̀mí wọn? Àwọn kọ́ ló ní ẹ̀mí wọn, Aláàjì. Àwọn kọ́ ló ní ẹ̀mí. Ẹ wo ìlú tá a wà yìí, kì í ṣe pé abẹ́rẹ́ àwọn náà kì í máa sọ fún iṣẹ́ rí ìlú yìí ẹ̀ tí kì í bá ṣe òfin, ìlú yìí á wọ̀ sí ju Áfíríkà lọ. But òfin òun ló ń gbé wọn dúró àti àwọn èèyàn wọn, honesty tán ní. Bí nǹkan bá ṣe ní bí mo ṣe jókòó sínú ilé mi sí tí wọ́n wo ojú window mi, tí nǹkan bá ṣẹlẹ̀ sí, within few hours àwọn arúgbó tó wà ní wọ́n á ti pe àwọn ọlọ́pàá tó yìí wọ́n á dẹ̀ sọ. Ṣé àṣẹ mọ̀ pé tí àwọn èèyàn bá júwe èèyàn, in fact, báwo máa sọ fún ọ, báwo ló ṣe mọ àìtì èèyàn, wọ́n máa júwe ẹni yẹn bó ṣe rí látòkè délẹ̀. Òtítọ́ ló sọ yẹn náà, òtítọ́ ló sọ. Wọ́n dẹ̀ jẹ́ ara lé wọn náà ni wọn ò ní fi bò. Wọ́n á sọ wípé àwọn ti wọ́ ọ̀nà títí kò gbọ́, wọ́n á sì síjọba ni. So tá a bá wá rí ẹni tó ń sòótọ́ nílùú wa, kí ìlú wa lè fi mú, kí ló wá dé tó fẹ́ máa fìyà jẹ ẹni tó ń sòótọ́? So nǹkan tó ń try láti kó ṣe fún gbogbo wa ni kó kó everybody láyà jẹ, tó pé tẹ bá rò tọ́gbọ̀n ẹ̀ ní lè sọ. So ní ti Oríyọmí, Aláàjì, tó bá sì pé torí pé òótọ́ tó ti sọ sẹ́yìn òun náà ṣe ń fìyà jẹ ẹ, kó continue. Àwọn kọ́ ló lẹ̀mí ẹ, àwọn kọ́ ló lẹ̀mí gbogbo àwọn tó ń ti mọ́bẹ̀ yẹn. Nígbà tí àwọn bá ń lo agbára wọn, tí Ọlọ́run bá bẹ̀rẹ̀ agbára wọn lórí àwọn fúnra wọn àti family wọn, wọ́n wá ní àjẹ́ kan ló ń ṣe wọ́n, oṣó kan ló ń ṣe wọ́n. Mọ̀ pé nǹkan tó ti ṣe sílẹ̀ òun làwọn ọmọ wọn ná ń ké èrè iṣẹ́ ọwọ́ tí èrè iṣẹ́ tí àwọn parents wọn tó ti ṣe, àwọn náà wá ń jèrè ẹ̀ sìn ẹ́. Ṣé àwọn onímọ̀ yẹn ni wọ́n lè fi pa àwọn olówó àwọn everything? Ṣé rí Aláàjì, ṣé rí gbogbo àwọn tó lówó nílùú yẹn ẹ, location náà yẹn tó jẹ́ àwọn tó ń darí wa, gbogbo wọn kọ́ ló lálàáfíà o. Owó ò dẹ̀ lè ra àlàáfíà. Àlàáfíà tó wà ní owó ò lè rà. Ẹ lọ gbogbo àwọn ọmọ wọn bó ṣe rí, ẹ lọ wo gbogbo àwọn ọmọ wọn. So tó bá fi pé bóyá nǹkan fẹ́ sòótọ́, ẹ dẹ̀ máa lù pa, ẹ lù pa, ẹ gbé síbẹ̀, kẹ má jẹ́ kó jáde, kẹ wá wò bí òun gan lẹ́lẹ́dàá àdúgbò lọ́lọ́run. Ọlọ́run á jà fún. So Ọlọ́run á jà fún. So Aláàjì, èmi máa rest case mi, ẹ jẹ́ kó continue. Ṣé ẹ lè rí tó bá continue báyẹn ní Nàìjíríà, a lè kì í ṣèpè, a lè rọ́nà lọ, a lè rọ́nà lọ. Ẹ jẹ́ ká sòótọ́ for once, kó tiẹ̀ ṣe nǹkan tó dáa fún mẹ̀kúnnù. Kí ok sí ẹ wò ń sìn, wọ́n ti ní gbogbo èèyàn gbọ́dọ̀ sọ̀rọ̀ mọ́. Tẹ bá sọ̀rọ̀, wọn náà wọn máa gbé yín. Ẹ gbọ́dọ̀ sọ̀rọ̀ president, ẹ gbọ́dọ̀ sọ̀rọ̀ senator, ẹ gbọ́dọ̀ sọ̀rọ̀ alága, ẹ gbọ́dọ̀ sọ̀rọ̀ eléyìí. Ẹ jọ ṣèlú nìyẹn. Ṣé speech free, speech of free àbí kí lẹ ṣe ń pè, ṣé kò sí mọ́ ni? Ṣé kò sí mọ́ ni? Ẹ wá wo nǹkan tó ṣe fáwọn onídàá wọn nílùú yìí náà. Wọn ò dẹ̀ torí ẹ̀kọ́ sọ yìí pé kọ́ lọ gbé wọn pa. Wọ́n dẹ̀ máa dúró ṣe bí nílùú yìí, anything tẹ́ bá ṣe, wọ́n mọ ibi tẹ́ wà. Nàìjíríà tó tẹ̀ jẹ́ pé àwọn ibi táwọn èèyàn wà. So ìlú yìí tó rẹ̀ pé everyone tó wà nílùú yìí náà mọ ní database ẹ̀. Ó dẹ̀ sì ń bá ìjọba wí. Ẹ̀yin tí ẹ̀ tẹ̀ wá ní database ẹ̀ tẹ̀ wọ́n ya àwọn èèyàn tó ní gan, ẹ̀ wá ń dúnkokò mọ́ àwọn few people tó ń gbójú jáde láti fi sòótọ́. Ẹ̀ ń dúnkokò mọ́ kó wọn gbọ́dọ̀ sọ̀rọ̀, wọn gbọ́dọ̀ sọ léyìí. Ọlọ́pàá gbé yín, ẹ gbọ́dọ̀ sọ̀rọ̀ ọlọ́pàá, ẹ gbọ́dọ̀ sọ̀rọ̀ senator, ẹ gbọ́dọ̀ sọ̀rọ̀ army, ẹ gbọ́dọ̀ sọ̀rọ̀ president, ẹ gbọ́dọ̀ sọ̀rọ̀ gómìnà. Tẹ́yìn náà bá ṣe dáadáa, ta ló fẹ́ sọ̀rọ̀ yín? Ẹ ṣe dáadáa sílùú, káwọn èèyàn kó máa praise yín. So Aláàjì, ẹ jẹ́ kí rest case, ẹ jẹ́ kó continue pẹ̀lú Oríyọmí. Èyí tó bá wọn kọ́ fún Oríyọmí àti àwọn àmì ṣe àti gbogbo wọn, but àwọn nìyẹn, Ọlọ́run nìyẹn.
Ẹ ṣeun.
Ẹ máa gbé túbọ̀. God bless you.
Ẹ ṣeun mà yí òkè.
Ó dàbọ̀.
Ẹ ṣeun mà.
Tọ́lú
Mo ṣe bóyá tó sí tọ́lù.
nínú ètò tẹ́tí ń gbọ́ lórí afẹ́fẹ́, nínú ètò tẹ́tí ń gbọ́ lórí afẹ́fẹ́, ọba wọn
Ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ni o.
ọba wọn.
Ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ni o.
Hello, sir. Hello sir.
Iwájú Aláàjì.
Gbé ogun mi gbogbo lé.
Ibẹ̀ ló gbé, ibẹ̀ ló ń sùn. Àkú ọdún o.
Àwa nìyẹn sir.
Ẹ̀mí á ṣe púpọ̀ ọdún láyé o.
Àmín, àmín, àmín.
Ẹ̀dẹ̀ kú ètò, ẹ kú iṣẹ́ ọpọlọ.
Yes sir.
Mo kí gbogbo ilé o. Mo kí gbogbo fans kí gbogbo lápapọ̀ onílé lóko lẹ́yìn odi.
Ẹ ṣe gan ni sir. Yes sir.
Aláàjì, ọ̀rọ̀ tí ẹ sọ lé ní èyí tí ẹ ti ẹ̀ kọ́kọ́ fún wa pé ká máa jẹ lọ yẹn nípa tàwọn aláàfáà àti gbogbo ọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ kan náà sì ní méjèèjì, Aláàjì. Àtọ̀rọ̀ tẹ́ ń sọ yìí Àti ọ̀rọ̀ tẹ́ ẹ sọ ṣáájú yẹn, kò sí yàtọ̀ ní méjèèjì sà. Ó rí bí ẹni tó tafà sókè tó yí odó borí ni bọ́ba yóò rí ṣèbí tọ̀run ń wò ó. Tí ẹ rí, mo sọ̀rọ̀ kan gbà kan lára àwọn ọ̀rọ̀ tá à ń sọ, mo ní ó jẹ́ ká lè mọ bá a ṣe máa yí ọ̀rọ̀ yẹn padà. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan làwọn baba ńlá baba wa ti sọ tá a dẹ̀ sì ń tẹ̀lé, a mọ̀ pé bẹ́ẹ̀ ló ṣe rí o. Ṣùgbọ́n tí nǹkan ò bá tó bá yẹ pé ó lè máa fa ìṣòro sínú ayé èèyàn, bóyá téèyàn bá dẹ̀ yí padà, bóyá a ní máa fojú yẹn wò mọ́. Ṣé pé gbogbo gbà ní àwa Yorùbá máa ń sọ a nípa asòtítọ́ ìlú òun ni ìkà ìlú. Àwọn tó bá ti ń sọ òdodo ní orílẹ̀-èdè Nàìjíríà, àwọn ló máa ń jìyà. Nígbà tó dẹ̀ pé àwọn tó bá ń sọ òdodo ní Western world, àwọn ni ọkàn wọn máa ń balẹ̀. Ṣé ó yé yín bẹ́ẹ̀ yẹn? Tó bá tún dọ̀rọ̀ kóòtù, wọ́n á ní ojú mi ló ṣe, wọ́n á níyẹn ló máa ń pẹ́ ilé ẹjọ́. Wọ́n á ní ṣùgbọ́n tó bá ti ní òmò nǹkan kan, òmò ẹnì tí ò ní pẹ́. Òótọ́ dẹ̀ ní bóyá ń ṣẹlẹ̀ ní Nàìjíríà nìyẹn. Ṣé ẹ rí nǹkan tó ṣẹlẹ̀ sí ọ̀rọ̀ Oríyọmí ìsà? Ọwọ́ ti kan wọlé lórí. Ọwọ́ ti kan wọlé lórí. Ẹ kì í ṣe pé bóyá àwọn ló rán níṣẹ́ kó lọ ṣàṣìṣe àbí kí nǹkan kan, but ó rí bí ẹni tí wọ́n fẹ́ sun jẹ tó wá lọ fepo rárá, ṣe mọ̀ pé ó máa tètè gúná ni. So ó ti lọ́ta tó pọ̀ tẹ́lẹ̀ tó ti ń sọ. Ṣé ẹ̀dẹ̀ ráwọn pípù ẹ̀ bọ́n ṣe ń ṣe nìyẹn, ṣùgbọ́n Ọlọ́run náà máa ń fìyà ẹ̀jẹ̀ wọn gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ. Mo fẹ́ kẹ́ ẹ rántí case kan, bóyá àwọn èèyàn ti gbàgbé, tẹ́ ẹ̀ bá ti gbàgbé. Pásítọ̀ kan tó wà lákùrẹ́ tó ń pè ní sọ títóbi rẹ̀.
Sọ títóbi rẹ̀ tó lọ sẹ́wọ̀n.
Wọ́n set ẹ̀ up fúngbà yẹn ni sà. Àbúrò mi ni o, ọmọ ẹ̀gbọ́n mọ́mísí mi, àbúrò mi pátápátá ni, ọmọ ẹ̀gbọ́n mọ́mísí mi gangan ni. Wọ́n set ẹ̀ ní. Kí ló fà á? Ṣé ẹ rí nǹkan tó set ẹ̀ lé lórí? Politics àti ọ̀rọ̀ ilẹ̀ òun náà set ẹ̀ lé lórí. Ọmọbìnrin tẹ́ tó sọ pé wọ́n gbé ọmọ òun lọ yẹn, ìjẹ́ tún padà rí mọ́? Ìjẹ́ tún padà rí? Ókè, ẹ̀yin ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ sà. Wọ́n wáyàn ní ṣọ́ọ̀ṣì ẹ̀wọ̀n borí èèyàn lọ́wọ́ ẹ̀wọ̀n bá nǹkan kan o. Èèyàn tó dẹ̀ borí èèyàn tó bá gbogbo ẹ̀, wọ́n sọ pé kó lọ fi sí life imprisonment. Òun tó kọ̀ gbọ́gbọ́ gbọ́mọ lọ, wọ́n ní kó lọ fi sí life imprisonment. Bọ̀ kí ló wá ṣẹlẹ̀? Gómìnà Ondo State tó mọ̀ nípa bó ṣe lọ ṣẹ̀wọ̀n, irúkú wo ni gómìnà ń kú? Irúkú wo ló kú? Ẹ wo oríṣiríṣi àìsàn tó ṣe tó ń gbé káàkiri káàkiri. Ṣé ẹ mọ̀, gbogbo ń ṣe gbogbo ọ̀rọ̀ lèèyàn lè máa sọ lórí afẹ́fẹ́. Àwọn náà kì í gbádùn ayé wọn. Ṣé ẹ rí ọ̀rọ̀ igan tó ṣẹlẹ̀ yìí, ọ̀rọ̀ lórí pé ilẹ̀ tí Ọ̀ọ̀ni tó lákùrẹ́, mò ń gbọ́ tó sọ ń gbà pé wọ́n fẹ́ fi ṣe pé bọ̀bọ́ yẹn ló níbẹ̀ yẹn, ó fẹ́ fi ṣe headquarter ṣọ́ọ̀ṣì ẹ̀ kọ̀ọ̀kan, gbogbo ẹ̀ ṣàwọnú ara. So ọ̀rọ̀ Nàìjíríà, mo lè tàn yín, ẹni tó bá ti ń sòótọ́, anytime ló lè ní problem. Anytime máa bá wá ọ̀rọ̀ sa, bó tiẹ̀ jẹ́ pé wọ́n máa jìyà ẹ̀, ṣùgbọ́n wọ́n á fi tiwọn, wọ́n á fi kóbá onítọ̀hún yẹn. Gbogbo ibi náà ti ń tẹ̀yàn pa, stampede wà everywhere. Mo ti gbọ́gbọ́ ẹ̀, mo ti kàkà ní US, mi ò rí bí tó ti ṣẹlẹ̀ rí tọ́rọ àwọn tọ́ ní kó tọ́nà organize event tó ní kọ́ lọ tì wọ́n mọ́lẹ̀, mi ò gbọ́ rí. Wọ́n kàn máa ń sùn wọn ni. Nígbà míì wọ́n á sọ pé kó compensate àwọn tí ó kú. Mo ti gọ́gù ẹ̀ pa, mi ò rí bí tó sọ pé wọ́n ti stampede ti ṣẹlẹ̀, láì ṣe pé bí àwọn people yẹn wọ́n gbé amọ̀tàjà àbí pé wọ́n gbé bulldozer kọ́ lọ ń pa wọ́n, ẹ̀dẹ̀ kọ́ àwọn tó ní ẹ̀dẹ̀ gbé principal yẹn. Wọ́n kàn máa ń ti ìfẹ́ center tí bẹ́ẹ̀ bá ti ṣẹlẹ̀ ní case ìyàwó and court. Ó ṣẹlẹ̀ káàkiri ti Nàìjíríà, ó yà mí lẹ́nu. So wọ́n ti ń ṣọ́ wọn ni. Ìyẹn wà glaring toró ṣẹlẹ̀ ní north, ó ṣẹlẹ̀ ní east. Why tó fi jẹ́ pé àwọn èèyàn náà máa gbé? So àdúrà náà la máa máa gbà kọ́lọ́hún ṣíjú àánú wo nǹkan kan lè fi wọ́n lẹ̀. Ṣùgbọ́n pé bóyá ìjọba ò mọ̀ sí nǹkan tó ń ṣẹlẹ̀ sáwọn people wọ̀nyí, ọwọ́ kan wọ́n ni òun kò ní sọ ju yẹn lọ sà.
Ẹ ṣé gan ni, gbógun mi gbogbo lé, ẹ ṣé gan ni sà.
Ẹ kú ètò.
Yes, sir. Ọ̀rọ̀ rèé o, gbogbo ẹ̀yin ará ilé. Wọ́n ní tó bá kọjú sẹ́nìkan, ṣe é pé nígbà míì wà tó jẹ́ pé ó lè jẹ́ pé lọ́dọ̀ ẹlòmíì, ẹ̀yìn ló máa kọ sónítọ̀hún. Kí là á ti ṣe sí irú kí là á pe ọ̀rọ̀ yìí? Great grandma.
Ìtẹ̀síwájú, Aláàjì.
Great grandma.
Àkó ewu Jímọ̀ ẹ̀ ní o. Mo kí gbogbo dé o.
Àwa nìyẹn mà.
Àdẹ̀kú àṣekù ọdún o.
Àwa nìyẹn, ṣe ń gbúrò kíngì mà?
Ah, olówó àti ẹjọ́ wà ń bẹ̀. Aláàjì, níbo là ń lọ? Ṣé rí ìtàn tẹ́ kọ́kọ́ sọ fún wa yẹn, mo ti mọ̀ pé ibi tó máa já sí rè. Nítorí pé wọ́n ní òtítọ́ ló ń gbé orílẹ̀-èdè lékè.
Bẹ́ẹ̀ ni.
Nígbà tá a fi irọ́ kọ́ àwọn ọmọ wa, òun lè ṣe rí wọn nílùú ìtọ́jú SL. Wọn ò fi irọ́ kọ́ wa. Ìtorí pé kò sí òótọ́ nílùú Nàìjíríà ní gbogbo wa ṣe sá wá sókè òkun.
Níbi tó jẹ́ pé òótọ́ ló ń jọba. Wọn ò ní mo jẹ́ ará Nàìjíríà kan má fún mi ní ẹ̀tọ́ tó ń fún àwọn ọmọ ìlú wọn. Mo ṣiṣẹ́ ṣiṣẹ́ ìlú yìí, mo gbùdẹ̀ gba pension. Wọ́n dẹ̀ yín fún mi lójoojúmọ́ lọ́sọ̀ọ̀sẹ̀. Ńbo la wá ń lọ lórílẹ̀‐èdè Nàìjíríà? Bàbá sòótọ́, ìlú ò lè lọ wájú. Ṣe ti ríbi tá à ń lọ báyìí? Ṣe ríbi tán lé wa dé? Ẹ̀ṣẹ̀ wo ló ọ̀ṣọ́ olóòótọ́ gbọ́dọ̀ máa jìyà. Gbogbo wọn tí wọn sòótọ́, ìdàkudà lọmọ wọn dà. Ọmọ mu gbó, ó mu pàrágà. Nígbà tó dúró lórí òtítọ́, wọ́n tún fi ń ràn àwọn aráàlú. Ẹ jẹ́ ká sọ tòótọ́ fúnra wa. Ọlọ́run ọba ń wò yín. Bí gbogbo ayé ò rí wọn, Ọlọ́run kọ́ ṣe bó ń wò wá. Bó bá ló fi nǹkan kan pamọ́, ò ń ṣe nǹkan kan pamọ́ fún neighbor ẹ̀, ǹjẹ́ Ọlọ́run ò lè ṣe nǹkan pamọ́ fún? Ó lè ṣe nǹkan kan pamọ́ fọlọ́run. Ìyá tí wọ́n ti dúró, tẹ́ bá rí gbogbo wọn tó ń sọ pé Oríyọmí ń ṣẹ̀wọ̀n, báwo làwọn ṣe ń lọ? Ẹ tí ẹ kọ́kọ́ mú ẹni tó ń bá yín sòótọ́, kẹ́ kọ́kọ́ mú wá ná, kẹ́ kọ́kọ́ máa wá bẹ́ ṣe máa túlùú ṣe. Ńgbà téèyàn bá sòótọ́ nílùú ìlọ́ máa ń túlùú ṣe. Nǹkan kan ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ ní Britain lọ́wọ́lọ́wọ́ báyìí tí mo dẹ̀ ń follow. Àwọn arúgbó ti ń complain pé wọ́n fún wọn lówó tó. Lánàá mo kàn jí, mo rí Google mi níná ní àwọn arúgbó àbí kò ní anybody, everybody ló máa fún ní owó ẹ̀yìn ẹ̀yìn pé oúnjẹ wọn, wọ́n máa fún wa lówó kú pé ká lè lọ ra oúnjẹ sílé. Ṣebí torí pé wọ́n ń sòótọ́, wọ́n sọ nǹkan tó ń ṣẹlẹ̀ nílùú ló ṣe ń ṣe bẹ́ẹ̀ fáwọn ará wọn. Kíjà má bàa sí. Ọlọ́run Olódùmarè, mo gbà á ládùúrà fúnlu Nàìjíríà, kọ́lọ́run kó jẹ́ kí òótọ́ jọba lọ́kàn gbogbo àwọn tó ń darí ìlú yẹn. Nígbà tó o bá sòótọ́, o ò lè ní láárí, nítorí pé àwọn ọmọ tẹ̀ ń bí yìí náà, ẹ̀ kọ́ wọn lọ́nà tó máa fi bẹ̀rù Ọlọ́run. Ẹni tó bá lóòótọ́ ló ń bẹ̀rù Ọlọ́run. Ìbẹ̀rù Ọlọ́run ní ìpilẹ̀ṣẹ̀ Ẹ̀ ní ìpilẹ̀ṣẹ̀.
Bẹ́ẹ̀ni.
Nígbà tó bá lóòótọ́, o ò lè bọ́ lọ́hùn rìn. Ẹni tí ò bá lóòótọ́ ò lè bọ́ lọ́hùn rìn. Òun lọ́ ṣe ń bọ̀rìṣà, lọ́ ṣe ń fìyàn, lọ́ ṣe ń jẹran èèyàn, lọ́ ṣe ń fìyàn rúbọ, torí pé kò sóòótọ́, kò dẹ̀ sí fear of God in their heart. Aláàjì, ọ̀rọ̀ àárọ̀ yìí, omi kọ mí, ó kọ mí lóminú, nítorí pé jọ̀wọ́ la fẹ́ bọ́ nínú oko ẹrú?
Bẹ́ẹ̀ni.
Níjọ́ wo la fẹ́ bọ́ nínú oko ẹrú? Àwọn ọmọ ta tún yìí ń bí, ìyá tún bí wọn sínú ìṣẹ́ àti àìlóòótọ́. Àwọn ọmọ tó wà ń lo ìbò ẹ ní wọ́n excel, wọ́n excel, tó wà ní diaspora wọ́n excel torí òótọ́ ni. Ẹ wo ọmọ tó gba ife cup tó sọ pé the best player of the year last year, wọ́n ṣe àsọ pé ó jẹ́ dúdú kọ́ má fún un. Ẹ jẹ́ ká bára ká yá wa ara wa ní brain nílùú Nàìjíríà o. Ẹ Ọlọ́run á kó sí wọn nínú. Èmi ń fi wọ́n ṣàdúrà ní pé kọ́lọ́run kó gba kó jọ kó bá wa kó sí wọn nínú, kó jẹ́ kó ròótọ́. Gbogbo wọn gragragragragra ṣáá ni. Ẹ wòran, tẹ bá máa kúrò nílùú yìí sìn, bí a ṣe wà mí, wọ́n á ní ò lọ lórí passport ìlú ẹ tó ń lọ yẹn wà bíbí kan tó ń lọ, orí passport àwọn ló máa bá lọ o. Ṣé mo nǹkan tó ṣe ń sọ bẹ́ẹ̀ fún wa? Torí pé tó bá lọ ní problem lọ́hùn, wọ́n ní right láti dá sọ́rọ̀ ẹ̀. Ṣé à ń gbọ́ nǹkan tí mò ń sọ yìí?
Bẹ́ẹ̀ni.
Torí pé tó bá gbé pálí wọn tó fi travel, wọ́n máa sọ fún ẹ ní pé pálí ìlú àwọn ló ń gbé lọ o, kì í ṣe ìlú tó ń lọ yẹn ló ń gbé lọ o.
À ń gbọ́ yín dáadáa.
Even ìgbà tí mo lọ sí Amẹ́ríkà, wọ́n sọ bẹ́ẹ̀ fún mi. So that tó bá ní problem lọ́hùn, embassy wọn máa dá sí lẹ́sẹ̀kẹsẹ̀ nìyẹn. Torí pé kí ni wọ́n ní òótọ́. Ọlọ́run á bá wa túlù Nàìjíríà ṣe o.
Àmín.
Olódùmarè, mò ń gbà á láti, mo ti gbà á mọ́jú èní, mo tún ti gbà á ní wákàtí. Ọlọ́run á bá mi gbórí Yọmí àti Naomi jáde láyọ̀ àti àlàáfíà. Wọn ò ní kú sípò òótọ́ lórúkọ Jésù.
Àmín.
Agbára Ọlọ́run tó di gbogbo ilé ayé mú, òun ló máa gbé wọn jáde níbẹ̀ lágbára Ọlọ́run. Mo dúpẹ́ wà lájì.
Àmín. Àmín. Ẹ ṣé gan-an ni.
Ọlọ́run á jẹ́ káwọn ọmọ wa kọ́ má kú sípò ká o.
Ẹ rí i pé sórí yẹn sórí yẹn, òwe la fi pa o.
Ẹ ṣé. Ọlọ́run òun ni
Òwe la fi pa. Òwe la fi pa.
Ó tọ̀sí àtì mí gbà tẹ́ sọ tán. Ẹ ó dábàá lẹ ṣe fẹ́ kí ìlú lọ síwájú. Àbá gbogbo ìlú, we are even the last in the continent tí ò lórí lọ́wọ́. Ojú ń tì mí ni ẹ, ojú ń tì mí pé tá a bá délé, gbogbo bá ṣe ń bá wọn ní rọtìrọtì yẹn kò dáa.
Ẹ wòran tó bá rí. Àní mo pa èkúté níbi, a gbé oògùn èkúté sílẹ̀ ní ẹ̀gbẹ́ wa ń bí. Àwọn èkúté yẹn wá jẹ́, àwọn èkúté yẹn wá jẹ́ ní ibi dustbin ẹ̀gbẹ́ wa ń bí. Wọ́n wá kú, ìmíì tí ó lè bí nínú ilé wá kú síta. Ṣe rí ọlọ́pàá dẹ̀ ń kọjá lọ, ó ń ṣe yé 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 yé, ó sá. Nígbà tó bìnrin kan débẹ̀, ó ní, "Oh, who kill my friend?" Ẹ̀gbọ́n òyìnbó ni o. "Oh," ó ní, "my friend and I love them, I always give them food." Ẹ wo wèrè.
Kọ́ mọ́ fún ọ lọ́mù.
Mo ní òun fòkúté ló ń jẹ. Èkúté tó ń destroy gbogbo nǹkan. Ibi tí mo jókòó sí níta ń bẹ̀ tí mò ń wo bó ṣe ń sọ̀rọ̀ yẹn, ẹni kí ni mo fẹ́ fàyọ̀ ń bẹ̀? Ó nífẹ̀ẹ́ àwọn ẹranko yẹn ni. Nǹkan tó rí àwa lára kò rí òun lára.
Ìfẹ́ ni.
Ìfẹ́ ló ní sí wọn. Wọn ò dẹ̀ lè mú sí òun fúnra rẹ̀ ló tún fọwọ́ rẹ̀ tún pack wọn, ló tún pack wọn fẹ́ lọ sí wọn kẹ́ máa wò ṣe òyìnbó. Ó ní, "I had to bury them, I had to bury them." Àwọn ọmọ mi lélẹ̀ ti yí lórí. Ẹ wọ ẹ̀kọ́ náà bá wa tún Nàìjíríà ṣe o. Ẹ̀mí Ọlọ́run á kó sí wọn nú o.
Àmín.
Ẹ ti sọ gbogbo ẹ̀tọ́, ìbẹ̀rù Ọlọ́run òun ló máa jọba nílùú Nàìjíríà.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣé púpọ̀, Aláàjì.
Yes ma, ẹ ṣeun, great grandma.
All right.
Ẹ ṣé ma.
Ọpọlọ tó papọ̀ èyí wà tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ wá ní kò sí nǹkan ṣe ń wá ìní ni o, stop ṣe bẹ́ẹ̀ táwọn yọ.
Quadri Ètò ọlọ́gbọ́n, ètò ọlọ́yẹ onílàákàyè o.
Tẹ bá wà lọ tẹ wá bọ̀.
A kí mọ́mí wa, Grandma Awórìndé JP láti United Kingdom pé wọ́n káàbọ̀ sí orí ètò yìí. Ẹ ṣeun, ẹ káàbọ̀ sórí ètò, mọ́mí. Hello.
Sir.
Jagun rèé, jagun jagun.
Àwọn àníyàn sir, happy new year sir.
Same to you.
Àkú ọdún tuntun sir.
Àwa nìyẹn.
Ẹ̀mí wa tó wọnú ẹ̀ láyọ̀ ló tún máa làájá láyé àtàlàáfíà.
Àmín.
Pẹ̀lú ìyàwó, pẹ̀lú ọmọ, pẹ̀lú ẹbí, gbogbo àwọn olólùfẹ́ wa pátápátá tá a fi ayọ̀ wọnú ọdún tuntun láti máa fi ayọ̀ lájá.
Àmín.
Mo dẹ̀ kí gbogbo àwọn family QH Radio lápapọ̀, happy new year. Mo kí wọn gan, ọkú ọdún tuntun, ayọ̀ tá a fi wọnú ẹ̀ náà la fi máa làjá. Wọ́n dẹ̀ kú ànáwọ́ sí gbogbo ibi tán ti mú un, kò ní tán bẹ́ẹ̀.
Àmín.
Ojú òní tì wọ́n, wọ́n dẹ̀ ní fi ọmọ dì í, wọ́n ò ní fi gbogbo ẹni tán nífẹ̀ẹ́, wọn ò ní fi di ẹni tí nǹkan máa ṣẹlẹ̀ sí tó máa kàn án. Ọlọ́run jẹ́ ó ṣẹlẹ̀. Kí wàá lọ sórí nǹkan tẹ́ gbé wá, ẹ̀yin kan tẹ́ ti sọ̀rọ̀ tán because òwe tẹ́ pa, ọ̀rọ̀ tẹ́ lálẹ̀, ó ti fi bá nǹkan tẹ́ fẹ́ sọ dé, so kò sí nǹkan tá a fẹ́ sọ bẹ́ẹ̀. So gbogbo alamọ̀ bíi tí Nàìjíríà lọ, gbogbo alamọ̀ wípé òtítọ́ kò sí nílùú Nàìjíríà, irọ́ ló kù. Ìwọ tó bá dẹ̀ fẹ́ pẹ́ nílùú Nàìjíríà, tó fẹ́ bá wọn jẹ̀pẹ́ dáadáa, o gbọ́dọ̀ ṣe kíni? O gbọ́dọ̀ dúró lórí irọ́ because nǹkan tó fẹ́ nìyẹn. So that is why mo ṣe wo gbà tó máa ń ṣàdúrà fún Nàìjíríà tó ṣe, ẹ má stress ara yín. Tí kò ṣe pé Ọlọ́run ò rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, kò ṣe pé Ọlọ́run ò mọ nǹkan tó ń ṣẹlẹ̀, understand? Ọlọ́run mọ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ó ti, but àwa gọ́gọ́gọ́gọ́ tí àwọn olórí gan ń darí, ẹjọ́ báwo làwa gan ṣe nífẹ̀ẹ́ ara wa sí? Àwa gọ́gọ́gọ́gọ́ táwọn olórí ń darí, àwọn olórí màmá, àwọn olórí ọ̀bàyéjẹ́ tó ń darí, báwo la ṣe nífẹ̀ẹ́ ara wa sí? Tó ti yẹ bẹ́ẹ̀. So tá a bá ní pé kíran burúkú kan lọ, kíran dáadáa kan wọlé, irọ́ là ń pa fúnra wa. Bẹ́ẹ̀ ni, because ọmọ mi wà tó jẹ́ pé kò tí ì dàgbà, ìwà tó wà lọ́wọ́ ẹ̀ ó ju tàwọn olórí wa lọ. Ẹ jẹ́ irú ọmọ yẹn tó bá dé post táwọn olórí wà yẹn, kí lẹ believe pé òun náà máa ṣe?
Ah, nǹkan á bàjẹ́ o.
Kí lẹ believe? Ẹ so nǹkan máa máa worst sí ni.
Nǹkan á bàjẹ́.
Because àwọn olórí yìí wọn ò ready láti ṣe òótọ́, wọn ò ready láti gbọ́ ti mẹ̀kúnnù, tí ara wọn nìkan lọ́mọ̀. Bẹ́ẹ̀ ni tí ok, kí náà ti ẹni ẹlẹ́ni mọ́lé, kí náà ti àwọn ẹlẹ́ni mọ́lé fún? Torí pé wọ́n ṣoore àbúrò kọ́ náà ṣe ni. So ṣé tó bá jẹ́ pé àwọn ṣe nǹkan tó tọ́ àti tó yẹ ni, ta ló máa ráyè láti sọ pé òun fẹ́ máa lọ tò fún ₦5,000 tó máa fi di pípọ́ tẹ ọmọ ẹ̀ pa? Ẹ jẹ́ sọ fún mi náà. Ẹ wá mú àwọn ẹlẹ́lẹ́ni, ẹ tì wọ́n mọ́lé. Wọ́n mọ̀ nǹkan tó ń ṣe because wọ́n ti mọ̀ pé ọwọ́ ti kọwọ́. Ẹ dẹ̀wọ̀ pé Oríyọmí dẹ̀kẹ̀rẹ́ kò fi bẹ́ẹ̀ gbà tiwọn, Kò sí nǹkan tó ń lọ tí ò ní sọ jáde. Inú wọn ò dẹ̀ dùn sí i. Kóríyọmí máa dúpẹ́ ni, because tó láti Naomi lọ nínú. Tó bá jẹ́ pé Naomi ò sí nínú kinní yẹn, kó kàn jẹ́ pé Naomi hand over ẹ̀ lé lọ́wọ́, ó kúrò ń bẹ̀, á máa le jù yìí lọ, ó máa le jù yìí lọ gidi. Kó máa dúpẹ́ bọ̀tọ̀ Ọlọ́run tó fi wọ́n síbẹ̀, àmọ́ nǹkan tọ́lọ́run fi ṣe, Ọlọ́run fi wọ́n pamọ́ ni, because wọ́n ní olóòótọ́ kò ní kú sípò kà. Ọlọ́run fi wọ́n pamọ́ ni. Ó láìpẹ́ kan wà ń ta kí nǹkan mi ti ṣẹlẹ̀. Tó bá tó àkókò tọ́lọ́run fẹ́ yọ wọ́n jáde, Ọlọ́run máa yọ wọ́n jáde.
Ok.
Láì ní ní bàjẹ́, láì ní ní ọwọ́ kan kà nínú. Ọlọ́run tó fi wọ́n pamọ́ síbẹ̀. Ṣèbọ́ Ọlọ́run ọba ló fi olórí kan sínú wo kìnìún, àbí ta ló fi sínú wo kìnìún gbà yẹn tọ́lí kí kìnìún pa jẹ, tí kìnìún ò dẹ̀ pa jẹ. Ńgbà tó tákòókò, ṣé wọn ò yọ jáde? Àwọn tó ní kọ́ lọ yọ kìnìún wá, tó yọ jáde, tó ní kọ́ lọ yọ ẹni ẹni ẹkú pònú wo kìnìún tẹ. Àwọn tó wá tì tó tì sínú wo kìnìún jọ dé sàlẹ̀ lẹ̀ kí kìnìún tó fún àwọn ya pẹ́rẹpẹ́rẹ. So Ọlọ́run ọba tó fi Oríyọmí àti Naomi síbẹ̀, tó fi wọ́n pamọ́ síbẹ̀, á yọ wọ́n jáde láyọ̀ àtàlàáfíà, because oore náà ṣe. Wọn ò ní kú sípò ká, oore ò dẹ̀ ní dibi mọ́ wọn lọ́wọ́. Eléyìí tó ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀ náà. Bẹ́ẹ̀ ni, because inú wọn ò dùn sí i. President wa tó wà lókè gan fúnra ẹ̀ gan, bí nǹkan yẹn ṣe ṣẹlẹ̀, ẹbẹ get ọwọ́ ẹ̀ náà wà ń bẹ̀. Ẹ má jẹ́ ká parọ́ tọrọ ara jẹ, because lóòótọ́ náà ọwọ́ alágbára ti kálágbára, then ọwọ́ òṣèlú náà tún wà ń bẹ̀, because tẹ bá wò ó, ta ló ń control Ìbàdàn? Kò ṣe PDP ni. So ní Àbújá àbíbo ló ti ṣẹlẹ̀? APC kan ló wà ń bẹ̀ ní. Èyí tó ṣẹlẹ̀ ní Adó àbíbo ló tẹ̀ ló ti ṣẹlẹ̀ náà? APC kan ló ń control. Kí ló dé tá àgbọ̀n kankan pa yẹn tó fi jẹ́ èyí tó ṣẹlẹ̀ ń bàdàn náà rẹ rí mọ́ tó yọ yín mọ́ kankan kankan? So wọ́n ti ti ọwọ́ òṣèlú bọ̀, wọ́n ti ti ọwọ́ òṣèlú bọ̀. Tó bá jẹ́ pé kinní yẹn kò kàn ọ́ ní ọ̀fíìsẹ̀ ni, ẹ máa rí nǹkan gbogbo ìta àtà ń sọ yìí, ẹ máa rí nǹkan tó máa bá Oríyọmí àti Naomi fà bọ̀. Ọlọ́pọ̀ ti kàn ọ́ ní, ọlọ́pọ̀ kàn ọ́ ní gbọ̀ngbọ̀ngbọ̀n ní òun ni. So èyí tó yẹ kó pàṣẹ lé lórí, kó lọ wádìí ikú tó pa Mohbad, kò pàṣẹ lórí yẹn. Ibi tó ti ta àwọn ọmọ pa ló lọ pàṣẹ lé lórí pé òun fẹ́ mọ irú nǹkan tó ṣẹlẹ̀ ńbẹ̀. Kí ló ṣẹlẹ̀? Táwọn Oríyọmí ló lọ máàkì ló lù wọ́n pa ni ẹ àbáwọn lọ kó wọn jáde láti inú ilé wọn wá. So ṣe mọ̀, kò sóòótọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. So àwa gan dẹ̀kẹ̀rẹ́ tó tún darí dẹ̀kẹ̀rẹ́ tó yẹ ká tún máa ṣe kí ni, ká nífẹ̀ẹ́ ara wa, á nífẹ̀ẹ́ ara wa. Instead of ká máa ṣe kí ni, ká máa gbèrò gidi sí ọkàn ara wa, èrò ìbànújẹ́ là ń gbà síra wa. Káàkiri wa jẹ́ ni bí kárẹ́ni tó fẹ́ ṣe wá lóore, ká mú mọ bá ṣe máa bá tiẹ̀ jẹ́ ni. Nǹkan tó wà lọ́wọ́ wa Nàìjíríà yìí nìyẹn. So nǹkan tá a wà áfítà nìyẹn. A wà áfítà bí ìlọsíwájú Nàìjíríà ṣe fẹ́ lọ síwájú rárá tọ̀. A wà bẹ́ẹ̀ ara mi wà lè sọ o, bóyá tọ́lọ̀ bá payé rẹ tó bá tún Nàìjíríà dà, bóyá Nàìjíríà lè dà, but generation tá a wà yìí, mi sure pé Nàìjíríà lè dà. Ọlọ́run, mi sure pẹ̀lú nǹkan tó wà lẹ́yìn, mi sure. But gẹ́gẹ́ báwọn mọ́mi wa ṣe ń sọ náà pé kọ́lọ́ọ̀ bá wa ṣe kíni, kọ́lọ́ọ̀ bá wa pẹ̀tù sáwọn olórí wa nínú, kọ́ ronú pìwàdà. A lè sọ náà, a sì lè sọ náà bóyá lè ronú pìwàdà lọ́la, but èmi ò sure because wọ́n ti gbéṣú mi, wọ́n ti gbéṣù jọba. So ìwọ tó bá dẹ̀ máa bẹ́ṣù jẹun, síbí ẹ gbọ́dọ̀ gùn. That is why tó jẹ́ pé ẹ̀yin gan tẹ́lẹ̀ ń bọ̀ wá sí Nàìjíríà, síbí yìí gbọ́dọ̀ gùn gbọ̀ngbọ̀ngbọ̀n, síbí yìí gbọ́dọ̀ gùn gidi gan. So tẹ́ ń bọ̀ wá sí Nàìjíríà, síbí yìí gbọ́dọ̀ gùn, because tí síbí yìí ò bá gùn, nǹkan á lé o, nǹkan á lé o. Ọlọ́run dẹ́ni kí nǹkan lè mọ́ wa lágbára Ọlọ́run.
Àmín, àmín,
Gbogbo bó ṣe ń le tó náà, àwa máa rí tiwa ṣe.
àmín, àmín.
Àlùyọ ni gbogbo bó ṣe ń lọ níwájú àní bá, bó dẹ̀ ṣe ń bọ̀ lẹ́yìn kò ní bá wa. Ètò ọ̀rọ̀ tèmi nìyẹn. Ẹ bá mi kí gbogbo àwọn tó kù.
Ẹ ṣé gan ni, ẹ ṣeun, ẹ ṣeun jagun, ẹ ṣé gan ni sir.
Ó dáhùn sà. Yes sir. Yes sir.
Ẹ ò ní fẹ́ ti yẹn gbọ́rọ̀ ìbànújẹ́. Ẹ ò ní fẹ́ ti yẹn gbọ́rọ̀ ìbànújẹ́. Àwọn ẹni ní ètò tẹ́ fẹ́ gbọ́ ti dé o yàn.
Mo kí gbogbo ilé Aláàjì, mo kí yín o.
Hello, hello ma.
A kó àṣekù ọdún o.
Àwa nìyẹn o, ìyá Èkìtì wa.
Mo ti try títí tí mo tún send message sí níbí.
Èdè Èkìtì náà mo sì fi ń kí yín káàbọ̀.
Ẹnu iṣẹ́ ni mo wà tí mo ti ń pè yín.
Ah, ẹ má bínú,
Ẹnu iṣẹ́ mo ń dọ̀jì pè yín tí mo wà. Èmi lẹ́ni àkọ́kọ́ tí mo kọ́kọ́ pè yín, ẹ̀jẹ̀ pick call mi. Ẹ mọ iye àwọn tó ti sọ̀rọ̀ lẹ́yìn.
ẹ má bínú, ẹ má bínú.
Ẹ Ẹ rí number one ọ̀rọ̀ tí màá kọ́kọ́ sọ. Àwọn tó ń sọ pé kán máa gbàdúrà fún Nàìjíríà pé á dáa, èmi ò takò wọ́n o, torí kò sí nǹkan tọ́lọ́run ò lè ṣe bẹ̀ kí Nàìjíríà tó dáa. Ṣé tó wọ́n wà ń bẹ̀, wọ́n á pa wọ́n dànù bí ṣe tán ṣe pa olórí àwọn Ghana. Ṣé mọ̀ pé pẹ́ mo ti ń tẹnu mọ́ ọ̀rọ̀ láì ṣe bẹ́ẹ̀? Ṣé mọ̀ pé ogún tán jẹ fọ́mọ wọn, ogún ìbànújẹ́ náà ń jẹ fọ́mọ wọn. Ókè nísìn, Ṣèyí Tinubu àbí ó tún fẹ́ gbà kó tí gọ́vnà nísìn, ẹjọ́ tó bá gboyè gọ́vnà yẹn, ìwà wo látún máa wù? Ṣebí ogún tí bàbá ẹ fi lé lọ́wọ́ náà ni ìwà tá máa wù. Ṣé mo parọ́, Aláàjì?
Ẹ parọ́.
Gbogbo wọn náà kúrò ń bẹ̀ tán mọ́mọ́ wọn tán fi ń rọ́pò. Ìwà tó dẹ̀ wà nínú wọn náà lọ́mọ wọn máa wù. Ṣe rí Nàìjíríà?
Ọ̀rọ̀ yìí gba àmì kanlẹ̀.
Òótọ́ ti sọ dànù lórílẹ̀‐èdè yẹn. Gẹ́gẹ́ bí ìwé ṣe sọ nínú ìwé Àìsáyà 57 verse 1, ó lòdodo ṣègbè, ó ní kò sẹ́ni tó kà á sí. Òwe Yorùbá ní wọ́n ní òdodo, wọ́n ní òtítọ́ dọ́jà òkúta lówó lọ́wọ́ lọ́mọ ayé ń rarọ́. Kò sẹ́ni tó lè ṣe òótọ́ nílẹ̀ Nàìjíríà yẹn kó gbádùn. Téèyàn gan, téèyàn bá tó bá gbégbá gọ́vnà or whatever, nǹkan téèyàn bá ṣe tó bá ní lọ́kàn pé òun fẹ́ ṣe bẹ̀ dáadáa ńgbà tó ń lọ síbẹ̀, tó bá ti lè bá àwọn people wọ̀nyí, wọ́n á ti wọnú ẹgbẹ́ òkùnkùn wọn tó ń ṣe, ó máa gbọ́ ẹ̀wọ̀n. Eléyìí tó bá ti gbọ́ ẹ̀wọ̀n náà padà nù yẹn. Ẹ wo tútọ́ fàkẹ́tì pa. Ṣé ẹ mọ̀ pé àkẹ́tì ẹsẹ̀ kan ilé, ẹsẹ̀ kan òde làkẹ́tì ń ṣe fún wọn? Ẹ wò bọ́n ṣe re, ẹ wò bọ́n ṣe re nífàsẹ̀. Ẹ wo Bobrisky nísìn, ìgbà tó jẹ́ pé iṣẹ́ wọn ni Bobrisky ń ṣe. Ṣèbí ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ sí Bobrisky? Gbogbo travel tí Bobrisky travel kò ṣẹ̀yìn wọn, kò ṣẹ̀yìn wọn. Ńgbà tó jẹ́ pé àwọn ló ń bá ń ṣiṣẹ́, tó bá jẹ́ pé Oríyọmí Hamzat, tó bá jẹ́ pé ó darapọ̀ mọ́ wọn nísìn, kò ní rí bí eléyìí, kò ní rí bí eléyìí. Àtàwọn tó ń sẹnu wọn yọkọyọkọ pé ó ràn yàn lẹ́wọ̀n, pé wọ́n ti ràn lẹ́wọ̀n náà. Ṣé bàbá tó bá ọmọ ẹ̀sùn, tó bá ìyàwó ọmọ ẹ̀sùn, tó tún bọ́ ọmọ ẹ̀sùn, kò yẹ kán rán lẹ́wọ̀n bí? Ẹni tó bá ọmọ ọdún 4 sùn, kò yẹ kán rán lẹ́wọ̀n? Ẹni tó bá ọmọ ọdún 10 sùn, kò yẹ kán rán lẹ́wọ̀n bí? Ọlọ́run àkàndárí gbé oníkálukú pẹ̀lú ìsọkúsọ wọn tán sọ lórí Facebook. So àwọn tó bá ti ń gbàdúrà fórílẹ̀-èdè Nàìjíríà, wọn ò tí ì rí nǹkan ṣe, wọn ò rí nǹkan ṣe. Mo gbọ́ ọ̀rọ̀ kan tẹ́nìkan sọ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí pé ọmọ sọ pé òótọ́, pé kán ṣòótọ́, pé kán fi tiwọn jófin, pé kán bẹ̀rẹ̀ òótọ́ ṣíṣe lórí Naomi àti Alhaji Hamzat, pé ṣèbí àwọn náà sọ pé kò sí òfin ní Nàìjíríà, pé kán jẹ́ kán fọwọ́ òfin mú àwọn eléyìí. Ṣé àwọn nìkan ló kọ́kọ́ ṣẹ̀ báyìí tó jẹ́ pé orí wọn náà ti máa kọ́kọ́ bẹ̀rẹ̀ òfin wọn, àbí ẹ̀tanú tán kì bọ́? Ṣé nǹkan tó ṣẹlẹ̀ ní Ìbàdàn kò ṣẹlẹ̀ l'Àbújá, kò ṣẹlẹ̀ nílẹ̀ Ìgbò? Mo pẹ́ mo ti sọ, ó ti lọ́wọ́ ìjọba nínú, ṣùgbọ́n Ọlọ́run tó yọ Daniel níwò kìnìún àá yọ wọ́n. Ẹni tọ́lọ́run bá dẹ̀ ti dá mọ́ àánú, àánú ṣíṣe àti òótọ́.
Quadri yìí táwọn yọ.
Quadri yìí táwọn yọ.
Àní Quadri yìí táwọn yọ.
Quadri yìí táwọn yọ.
Tẹ́ bá fẹ́ polówó tẹ́ bá fẹ́ polówó, tẹ́ bá fẹ́ polówó o, tẹ́ bá fẹ́ polówó.
Hello, hello ma. Ẹ káàbọ̀ sórí ètò ma.
Yes, sir. Akọ alájọdún sir.
Yes ma, Mrs Abraham Ìlọ.
Yes sir.
Ẹ káàbọ̀.
Ilé yín á kún o.
Àmín.
Agbára Ọlọ́run, ẹ máa gòkè ní ẹni wálẹ̀ o.
Àmín.
Àlàáfíà la fẹ́ ṣe ilé ayé, kò ní gbà lọ́wọ́ yín o, kò ní gbà lọ́wọ́ gbogbo ẹbí aláyọ̀ o.
Àmín ma. Àmín ma.
Ẹ ṣe àdúpẹ́ sir. So ní àìfà yín lákòókò sir, láìgbà yín lákòókò, ọ̀rọ̀ tẹ́ ẹ̀ ń sọ, Aláàjì, á ti sọ lóríṣiríṣi. Ṣẹ́dẹ̀ mọ̀ pé ẹ̀yin náà máa ń sọ pé tẹ bá ti gbọ́rọ̀ ẹ̀ ń láti gbé wá bá wa, kólúkálùkù ká fòye gbé, ká fòye digest ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ní àwọn nǹkan tí mo rí tí ọ̀pọ̀lọpọ̀ dẹ̀ ti sọ, tèmi rí ni wípé kì í ṣe pé ṣe mọ̀ kó má dàbíi pé a kàn ń presume or à ń kàn wọ́n assume láì tí ì jẹ́ ká mọ ibi tọ́rọ̀ ń lọ.
Gẹ́gẹ́ bí ẹlẹ́ran ara, tọ́rọ̀ bá ṣẹlẹ̀, olúkálùkù ló ní bó ṣe máa ro ọ̀rọ̀, bó ṣe máa gbé ọ̀rọ̀ gbà. And bí mo ṣe máa ń sọ, nítorí ibi tí àwọn ìjọba wa tán dúró sí, wọ́n ṣe portray ara wọn ló ń jẹ́ kí gbogbo àwọn nǹkan tá à ń sọ yìí, even ìjọba tó dúró dáadáa láwọn ìlú tá a tiẹ̀ ń wò láwòkọ́ṣe, ẹnu ò sí lára wọn. The public, the masses, the citizens criticize the government constructively. Even àwọn criticism tó jẹ́ pé à ń fáwọn ìjọba orílẹ̀-èdè míì, tó jẹ́ pé ìmíì máa wà tó jẹ́ pé bóyá kò tọ́ ká sọ, àwọn tó ń sọ bóyè tí wọ́n ṣe rí nìyẹn láti sọ. So ohun tí èmi rí níbẹ̀ ni wípé tí ìjọba bá ń sọ wípé torí pé àwọn kan wọ́n gbé òdodo dání, especially the media, Alhaji, tá a bá ń sọ̀rọ̀, ọ̀pọ̀ ọ̀gbà ni máa ń sọ pé àwọn media lẹ́yìn ìjọba, àwọn ni ó tún kù, àwọn ni agbẹnusọ wa níwájú ìjọba, because tí nǹkan bá ń ṣẹlẹ̀, àwọn náà máa ń kọ́kọ́ rí nǹkan kan tó gbé wá fáráàlú, because number one, they have the resources. Iṣẹ́ tí wọ́n gbé dání nìyẹn professionally. Wọ́n ní gbogbo àwọn tó jẹ́ pé aṣojú wọn tó rán káàkiri pé tí ní nǹkan bá ti ṣẹlẹ̀ tó ń pè ní news, ọwọ́ wọn, ẹnu wọn la máa ti gbọ́. Tá a bá gbọ́ lọ́wọ́ wọn, ìyẹn la fi mọ̀ pé ó jẹ́ ní bí orí platform wa ń sè ọ̀rọ̀ tó bá jáde ń bí báyìí, a sì máa ní doubting mind níbẹ̀. Bọ́ tẹ́ bá ti gbé wá fún wa, àti rí àrí ìdánilójú pé yes, n tẹ́ ń sọ yìí, tẹ́ ẹ̀ bá rí ẹ lè sọ. Ẹ wo ọgbà tí Prime Boy, even gbà tí gbogbo wa rí, ẹnu yà wá níbẹ̀, ah, Alhaji, nígbà wo? Ah, but bí tó ń pè ní journalism ṣe rí nìyẹn. Ẹ dẹ̀ fún wa lárídájú pé yes, wọ́n ní wọ́n pé o, àwọn àwa ẹbí aláyọ̀ tá a wà concern wípé lórí justice tọmọ yìí ń jà fún, tá a dẹ̀ jọ ń jà fún, àgbúrò ẹ̀, kí ló ṣe? Ẹ dẹ̀ gbéra, ẹ dẹ̀ lọ, ẹ dẹ̀ rí bẹ́ẹ̀ ṣe bá sọ̀rọ̀, kì í ṣe pé lọ́nu third party. So tí nǹkan bá ṣẹlẹ̀, kí ọkàn aráàlú kó lè balẹ̀, kí ìjọba náà kan lè rí àrídájú, tí a bá ń sọ wípé a rí nǹkan kan sọ, tíjọba bá ní when you see something, say something, kí ló dé tó máa sọ wípé wọ́n fẹ́ suppress the voice àwọn aráàlú, especially in African countries tá à ní ìbọn, tá à ní weaponry, tí ò dàbí àwọn advanced country, western world, tó jẹ́ pé anything, olúkálùkù ló ní power, tó bá ti ní license, tó dẹ̀ ti wà of age láti possess arm, tí ò sí yẹn nínú ìlú wa. The only weapon ta ní òun ní ẹnu wa. Tá bá wá rí nǹkan, tá bá ń sọ, tíjọba bá ń sọ wípé a ṣe ń sọ, number one, wọn tá bá ń fẹ́ kí ìdàgbàsókè kó wà lórílẹ̀‐èdè Nàìjíríà, growth and development, they should listen to what the people are saying. Even gbà míì nínú ìsọkúsọ, àárí òótọ́ ọ̀rọ̀ ń bẹ. Ó lè jẹ́ pé nígbà tó ń sọ, ìgbónára ló jẹ́ kí àwọn ẹlòmíì máa sọ̀rọ̀, but tí wọ́n bá jókòó, tó bá ronú wò pé, "Ah, lágbájá báyìí tó sọ̀rọ̀ yìí," ó lè jẹ́ pé ọ̀rọ̀ tó sọ yẹn ó lè má rí bẹ́ẹ̀ that time, but tó bá lọ jókòó, tó lọ review ẹ̀, wọ́n á rí ẹ̀kọ́ nínú ẹni tó tẹ̀ sọ̀rọ̀ bí aṣiwèrè. Kọ́lọ́n kó má yẹ ẹnìkankan wa ní wèrè. So wípé ohun tí Alhaji Hamzat Oríyọmí tó gbé dání, I don't think government should use that as a yardstick. Ṣé mo pé last time tá a sọ̀rọ̀ yẹn, Alhaji, before the new year, mo ní they should not use anybody as a scapegoat nínú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Nǹkan tó bá ṣẹlẹ̀, let's face it. Tẹ bá sọ wípé òkè wọ́n ṣe ṣe arrangement kìíní yẹn kò dáa tó, yes, everybody ló ní right láti sọ, but kí ló fà á tó fi rí bẹ́ẹ̀? Ìgbà tó ti ń ṣe ètò yìí, tí Queen Naomi ti ń ṣe give away yìí, tí ò sásì, tí ò sí pé mistake wáyé or stampede wáyé, ó lè jẹ́ pé gbogbo bọ́n ṣe ń ṣe náà kò sí yàtọ̀ pẹ̀lú eléyìí tán ṣe. But number one, the size of the crowd eléyìí tán ṣe, because of the economic situation nílùú, ló jẹ́ kí ìròyìn lọ sókè. Ó dá àwọn èèyàn mélòó náà fẹ́ gbé? Kì í ṣe Queen Naomi nìkan ló dá ṣe kínní, àwọn ẹlòmíín sponsor Queen Naomi now, tó partner pẹ̀lú wọn, tá a gbọ́ nǹkan kan, but because she is at the front center, she is the owner of the foundation, àwa gbé wọn. Aláàjì, ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ lọ́dọ̀ wa ń bí báyìí 2 or 3 days ago, òru alẹ́ New Year. Ẹ ti gbọ́ tí ẹnìkan, just one person, ó wa mọ́tò lọ sínú crowd tí wọ́n ní event tó fẹ́ ṣe. This is what I'm saying, Alhaji. Tá a bá ń sọ̀rọ̀, this is advanced country tó jẹ́ pé kán tó ṣe nǹkan, wọ́n ti fi nǹkan wọn létòlétò, but a rí ẹnìkan tó jẹ́ pé bóyá nǹkan kan ń ṣe tínú ń bí, ṣe understand, For one reason or the other, or kó bóyá pé ó ní mental issue or health issue, tó dẹ̀ wa mọ́tò tó lọ fi pa àwọn ẹni ẹlẹ́ni. Alájà, àwọn eléyìí ò ṣe give away, wọn ò ṣe give away. Àwọn bíi 15 náà ni wọ́n report instantly, àwọn bíi 10 náà ni wọ́n report. After then, àwọn lára àwọn tó wà seriously injured or critically injured, bíi márùn tó ti kún wọn, wọ́n lọ bíi 15 sí. Alájì, ìjọba ò lọ gbé àwọn tí wọ́n ṣe kínní yẹn. Ìjọba kò lọ arrest wọn wípé ẹ event ibi tó dẹ̀ ti fẹ́ ṣe nǹkan, about a mile ní sí ẹni tó ṣe àṣemáṣe yẹn tó wa mọ́tò lọ sínú crowd tó lọ fi pa àwọn èèyàn. Aláàjì, ṣé kán lọ gbé àwọn tó organize? So this is a typical example. Ẹ jẹ́ ká wò ó. That's why ṣe mọ̀, ọ̀rọ̀ tó kọ wájú sẹ́nìkan, ẹ̀yìn ló kọ sẹ́lòmíì. Ṣé àwọn tó organize event náà rán ẹni tó lọ pààyàn ni, àbí ta ló fẹ́ lọ gbé? Let's look at it, let's look at it from, ṣé a máa sọ pé àwọn tí wọ́n ṣe nǹkan, ohun tó dẹ̀ fẹ́ ṣe, time ẹ̀ ò tí ì tó, òru mọ́jú tó fẹ́ kí New Year ló lọ wa mọ́tò ló lọ fi pa gbogbo àwọn èèyàn síbẹ̀. Aláàjì, ṣé kán sọ pé àwọn tó ń organize event àbáwọn ẹni ẹlẹ́ni tó ń ra ticket tó fẹ́ lọ fi wo nǹkan tó fẹ́ lọ wò to make themselves happy, àbẹ́yìí tó wa mọ́tò tó lọ set bomb níwájú hotel, tí gbogbo hòtẹ́ẹ̀lì yẹn bá gbaná, ṣé management hòtẹ́ẹ̀lì yẹn nìkan gbé? So Aláàjì, nǹkan tó bá jẹun òun lèèyàn máa fi ń wéhun. Tí nǹkan bá ṣẹlẹ̀, a ti mọ̀ wípé ó máa ní cause, ó máa ní reason. Àwọn nǹkan yẹn òun ló yẹ ká yẹ̀ wò. Tá a bá ti ṣe solidarity wípé òkè àwọn tí nǹkan affect, bá a ṣe ń pariwo tó yà, Aláàjì, ó di ẹ̀ẹ̀mélòó la rí lórí news wípé lára àwọn ìjọba wa, wọ́n lọ kí àwọn family wọ̀nyí? Kí la gbọ́ tán ti ṣe? Tán bá dẹ̀ sọ pé wọ́n ṣe lẹ́nu, ṣó ti materialize tẹ́ bá lọ pé àwọn family tó wà affected in this incident? So pé àwọn èèyàn ń sọ̀rọ̀, you want to suppress them, they are not helping matters. Alhaji, nínú ìsọkúsọ tẹ́lòmíì bá sọ láti máa rí ọgbọ́n kọ́. Tí gbogbo wa bá gba ibì kan pé ẹ dá 100 people sílẹ̀, tó bá jẹ́ pé èèyàn méjì ní ò gbà tàbí tí 100 people gbà, ó lè jẹun tí èèyàn méjì tó sọ yẹn òun ló máa mú àǹfààní wá lọ́jọ́ iwájú. It might not even be that moment. Ẹ wo bí gbogbo wa ṣe ń sọ opinion wa. A sọ pé nítorí pé ẹnìkan gba apá ọ̀tún, ẹnìkan gba apá òsì, we are not enemy of each other. À ń sọ nǹkan tó lè mú ìlọsíwájú, ìtẹ̀síwájú bá olúkálùkù wa ni, personally, as a group, as a nation. So tí nǹkan bá ṣẹlẹ̀, tẹ bá ń tọrọ pé ẹnìkan ṣe iṣẹ́ tí Oríyọmí gbé dání nìyẹn, tí ò bá tún sòótọ́, àwa iná la máa tún sọ pé kò sòótọ́. Ẹ̀yin ìjọba lè máa sọ pé irọ́ ló ń pa. Ẹ wo tí the lawyer tí wọ́n gbé, ṣebí yẹn náà ń sọ ọ̀rọ̀ ni wípé because it's criticizing the government. Tí nǹkan bá ṣẹlẹ̀, kọ́kọ́ má máa re lórí. Look at the genesis, the cause and the effect. Ohun tó ń ṣe nílùú yìí nìyẹn. Ẹni tó lọ pààyàn nísìn, Aláàjì, wọn ò lọ gbé àwọn tó ń set kí náà ti ń porúkọ ẹ̀. Wọn sọ pé àwọn tó ń ṣe tó ń organize event yẹn, wọn organize ẹ̀ dáadáa. Wọn ò dẹ̀ kì í ṣe pé wọ́n fẹ́ ṣe give away ńbẹ̀. Àwọn tó ń lọ síbi tó ń lọ wòran níbi event tó fẹ́ ṣe, wọ́n sanwó ticket, wọ́n ṣe gbogbo ẹ̀, wọ́n lọ ní o dẹ̀ rí pé large crowd, o dẹ̀ wá mọ́tò lọ pa wọ́n. O dà ṣé ká sọ pé àwọn tó ń organize event, ṣáwọn náà set ẹni tó lọ pààyàn up ni? They wọ́n tí arrest any one of our organizers of this event. So we should take a cue from that. Yes, we are all human beings. Tí nǹkan bá ṣẹlẹ̀, ìgbónára lè jẹ́ ká react, but èmi ń bẹ̀ àwọn ìjọba wa ni, tó bá fẹ́ kí aráàlú kó dáwọ́pọ̀, àjọṣiṣẹ́ pọ̀, kí collaboration wà, kó jẹ́ kí freedom of speech as it is written in the constitution, téèyàn bá tiẹ̀ sọ nǹkan tí ò sì yẹ kó sọ, ẹ pé àtúnṣe tó bá wà kẹjẹ kó sọ reason tó ní tàn fi ṣe. Ẹ mọ̀ èèyàn mélòó lẹ fẹ́ máa gbé? Àwọn tẹ́ ń gbé yìí, àwọn tó jẹ́ pé bóyá wọ́n wọn lọ́nà sọ pé ìtẹ̀síwájú orílẹ̀-èdè Nàìjíríà wà, and àwọn tó fẹ́ ṣe, you are not encouraging nǹkan tẹ́ ń gbé wáyé. Ẹ̀kọ́ ló jẹ́ fún wa. Kì í ṣe pé à ń against ìjọba, but tá a bá rí nǹkan kan fún aráàlú lé ní orí ọ̀fẹ́ láti lè dáwọ́pọ̀ sowọ́pọ̀ pọ̀ mọ́ wọn, láti lè express mind wa. Èyí tá a bá sọ tí wọn bá like, there are way and manners they can address it. Tó bá ń jáde, tí nǹkan bá ń ṣẹlẹ̀, táráàlú ò bá sọ òótọ́ pé nǹkan tó ṣẹlẹ̀ bó ṣe rí kọ́ nìyẹn, come out and give a press conference, come out and let the public be informed pé bó ṣe lọ bó ṣe lọ ni. Ok, nǹkan tẹ́ gbé àwọn Naomi àti Alhaji fún, negligence lẹ gbé wọn fún, pé bóyá wọn organize yẹn dáadáa. Kí ló tún fẹ́ fún ẹ pé ẹ tún fẹ́ silence wọn lórí nǹkan tó ń ṣẹlẹ̀? So Alhaji, mo dúpẹ́ lọ́wọ́ yín o.
Ọlọ́run ò ní gba ìmọ̀ gbogbo wa o.
Àmín mà.
Á dẹ̀ ṣọdún ayọ̀, á ti bẹ̀rẹ̀ láyọ̀, àgúnlẹ̀ láyọ̀ o, lágbára Ọlọ́run.
Àmín.
Ọlọ́run á dẹ̀ fún wọn ní gbogbo ìrànlọ́wọ́ tó bá tọ́, tó bá yẹ. Àwọn ò fẹ́ ọ̀rọ̀ ti justice. Nítorí ẹ̀ la fẹ́ sọ wípé kì í ṣe pé kí òfin kò ṣiṣẹ́ ọwọ́ ẹ̀, but out of pé òfin fẹ́ ṣiṣẹ́ ọwọ́ ẹ̀, ìjọba náà, bí tó bá yẹ kó àwọn náà kan rise up to the occasion, they should do it. Ah, hate orílẹ̀-èdè wa now. We are Nigerians. Kì í ṣe ilẹ̀, kì í ṣe structure orílẹ̀-èdè ní Nàìjíríà òun là ń pè ní Nàìjíríà. Àwa táwa ń bẹ̀ ní Nàìjíríà. So what are we talking about? Ìjọba tó bá dẹ̀ ṣe dáadáa, orúkọ ò ní parẹ́. Èyí tó bá tún ṣe dáadáa náà, orúkọ ò ní parẹ́. Àwọn ọmọ tó ì tí ì bí, àwọn náà tún ṣì wọ́n sì máa dìde ní orílẹ̀-èdè Nàìjíríà. So Ọlọ́run á ran gbogbo wa lọ́wọ́ o. Aṣọdún ayọ̀ o. Mo kí gbogbo ẹbí aláyọ̀, ẹ máa tẹ̀síwájú sà.
Àmín. Ẹ ṣé ma.
Ẹ ṣe àdúpẹ́ sà. Ó dàbọ̀.
Tọrọ ètò tún ti dọ́dẹ o.
Ètò tí ó láfijọ́, tí ó láfiwé.
Kò lábùkù, kò lábàwọ́n, kún fún oyè.
Quadri Hamzat látọ́kùn ètò.
Kò lábùkù, kò lábàwọ́n, kún fún oyè.
Quadri Hamzat látọ́kùn ètò.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Tọ́lù tọ́lù.
Kò ṣe bóyá.
Ká sọ fún gbogbo ẹ̀yin olólùfẹ́ wa wípé ẹ jẹ́ ká lọ gbáradì, ká lọ tẹ́tí lẹ́kọ̀ọ́ fún abala ẹlẹ́ẹ̀kejì lórí ètò yìí. A kí gbogbo yín wípé ẹ ṣé gan tí ẹ̀ ń gbọ́ wa. Agbala kejì lórí ètò àní pẹ́ bẹ̀rẹ̀. Ẹ dákun, ẹ má rìn jìnnà sídìí rédíò yín o. Ẹ máa gbádùn àwọn orin lọ́lọ́kan òjọ̀kan bí a bá ṣe mọ wá fún yín, kẹ́ máa gbádùn oríṣiríṣi àwọn orin lọ́lọ́kan òjọ̀kan tá a máa mú wá. Àní pẹ́ láti wá tún sọ nǹkan tá a gbọ́ fún yín lábala kejì lórí ètò yìí. Ẹ ṣé gan ni nítorí pé ẹ wà ń bẹ̀ fún wa, tẹ̀lé ń gbọ́ wa. Ojú òní tì yín, ẹ kú àdúró tì tí yín tòótọ́. Quadri Hamzat lábala kejì, àtẹni tó ti wọlé tó pè wọlé lálákọ̀ọ́kọ́, àtẹni tí ò ráyè pè wọlé, á pàdé tó bá di lábala kejì lórí ètò. Ọ̀túnba Abdullahi, Ọ̀túnba gbogbo ilé, akínyìn pẹ̀ káàbọ̀ sórí ètò. Ẹ ṣé gan ni, ó dàbọ̀.
Ẹ̀hẹ́, Renix Connect, ilé-iṣẹ́ tó ń báni wá olólùfẹ́ jákèjádò àgbáyé, ìrọ̀rùn dé. Bí èèyàn bá wà láyé tí ò ní ẹni tí yóò máa sọ̀rọ̀ ìròyìn ọkàn rẹ̀ fún gẹ́gẹ́ bí ẹni bí ọkàn rẹ̀, kò bójúmu tó. Ìdí nìyí tí iléeṣẹ́ Renix Connect, iléeṣẹ́ tó ń báni wá olólùfẹ́ jákèjádò àgbáyé, fi mú ìròyìn ayọ̀ wá látàkàtà iléeṣẹ́ wọn fún gbogbo ọkùnrin tó ń wá aya àti obìnrin tó ń wá ọkọ, tó fi mọ́ gbogbo ìwọ tó ń wá ẹni tẹ́ kẹjọ máa fi ìfẹ́ hàn síra yín. Iléeṣẹ́ Renix Connect ní kẹ́ fọkàn balẹ̀. Àwọn ọ̀nà tẹ́ máa tọ̀ rèé. Ìpele mẹ́rin la pín sí. Èyí tó bá wù yín lẹ lè subscribe sí. Ìpele àkọ́kọ́ la pè ní premium tàbí platinum member. Ìpele yìí ló kó àwọn àǹfààní ọlọ́kan òjọ̀kan sínú jù. Lára àwọn àǹfààní tí ẹni tó bá wà ní ìpele yìí máa jẹ ni pé a kò ní agbára láti fi orúkọ wọn, ọ̀rọ̀ wọn tàbí ìgbésẹ̀ wọn sí ojú táyé lórí social media, àyàfi tí wọ́n bá fẹ́ ká ṣe bẹ́ẹ̀. Bákan náà ni wọ́n ní àǹfààní láti yan ọkọ tàbí aya tàbí ọ̀rẹ́ àyò tó bá wù wọ́n nínú ìpele platinum tí wọ́n wà àti nínú àwọn ìpele mẹ́ta tó kù, tí wọ́n sì tún ní àṣẹ láti yẹ profile picture wọn wò. Bí ayẹyẹ kan bá wà ń lọ lọ́wọ́ nínú àwọn ìpele tá a ní, ẹni tó wà ní ìpele platinum ní àǹfààní láti lọ síbi ayẹyẹ náà tí wọ́n bá invite ẹ̀. Bákan náà ni pípèsè iṣẹ́ fún ẹni tó wà ní ìpele yìí tó nílò iṣẹ́. Paríparí gbogbo ẹ̀, bí ẹni tó wà ní ìpele yìí bá nílò ìwé ìgbélú, wọn á bá ṣètò ìwé ìgbélú sí orílẹ̀-èdè tó bá fẹ́ jákèjádò àgbáyé. Àdéhùn ìpele yìí ò ju ọdún 2 lọ o. Tó bá ti rí ẹni tọkàn rẹ̀ fẹ́, á ó yọ orúkọ rẹ̀ kúrò. Ìpele ẹlẹ́ẹ̀kejì la pè ní ìpele gold. Ẹni tó bá wà ní ìpele yìí, gbogbo àǹfààní tí ẹni tó wà ní ìpele àkọ́kọ́ platinum bá jẹ lòun náà máa jẹ, ṣùgbọ́n tí wọ́n máa máa tọ ìpele alákọ̀ọ́kọ́ lẹ́yìn ni o. Bákan náà la ó ṣe ìwádìí ìpìlẹ̀ tá a mọ̀ sí background wọn fínífíní. Ọdún kan ní ìpín àdéhùn tó wà fún ìpele yìí. Ìpele ẹlẹ́ẹ̀kẹta ní ìpele silver. Gbogbo ènìyàn ló lè forúkọ sílẹ̀ fún ìpele yìí. Àǹfààní ò dẹ̀ sí fún wọn láti yẹ profile picture àti láti yan ọkọ tàbí aya, tó fi mọ́ yíyan olólùfẹ́ láti inú ìpele platinum àti gold, àyàfi nínú ìpele silver nìkan. Wọn ò lágbára láti sọ fún wa pé kí a má fi orúkọ wọn léde lórí social media, torí pé àǹfààní privacy tí wọ́n ní ó kéré jọjọ. Ìpele ẹlẹ́ẹ̀kẹrin la pè ní companion seeker. Ọjọ́ orí ni yóò sọ irú àwọn ènìyàn tá ò fi sí ìpele yìí. Ẹni tọ́jọ́ orí rẹ̀ ti tó 50 sókè ló ní àǹfààní láti forúkọ sílẹ̀. Ohun táwọn nílò ní ẹni tí wọ́n jọ máa sọ̀rọ̀ títí láé. Gbogbo àǹfààní tó wà fún àwọn tó ń bẹ ní ìpele premium náà ló wà fún ti ìpele companion seeker. Àárín àwọn tí wọ́n jọ jẹ́gbẹ́ lọ́jọ́ orí nìkan ni wọ́n ti lè yan ọ̀rẹ́. Ṣe ti wá rí i pé ó pé yín jùlọ láti yan aya, ọkọ tàbí olólùfẹ́ nínú àwọn ìpele tí iléeṣẹ́ Renix Connect gbé kalẹ̀ yìí? Ṣé ilẹ̀ aláwọ̀ dúdú ni wọ́n ti wá àbí ọ̀dọ̀ àwọn òyìnbó aláwọ̀ funfun? Ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ wa. Èrò kẹ̀tíkẹ̀tí nílé iṣẹ́ Renix Connect tó wà ní nọ́mbà 440 Luciana Street, Houston, Texas 77002, tàbí ọ́fíìsì wa tó wà ní Odiolówó Complex, Odiolówó Street, adjacent Namako Water, along Olisa Road, Ìjẹ̀bú Òde, Ogun State. Ẹ pè nọ́mbà yìí: +1 346 716 1814.
5 tàbí kẹ́ WhatsApp wa láti lè dá yín lóhùn ní kíákíá sórí 07051515443. Ẹ dẹ̀ lè kàn sí wẹ́bsáìtì wa www.renixconnect@gmail.com láti yan aya tàbí ọkọ tó fi mọ́ yíyan olólùfẹ́ tí bá ní dọjọ́ alẹ́. Ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ Renix Connect. Ẹ gbà bẹ́ẹ̀.